Òun láti fi ṣe program. Gbogbo ohun tí ọpọlọ tó lúkálukú wa mọ̀, òun láti fi kígbe nígbà tí bàbá wa Olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ, nígbà tó rí danger yẹn tó ń bọ̀. Olóyè Ìgbòho kúkú rí danger yẹn, but àwa ọmọ Yorùbá la rí danger yẹn, torí pé I believe pé Olóyè Ìgbòho àti bàbá Akíntóyè ni wọ́n lè lead ẹ̀. À ń dúró de àwọn bàbá tó jẹ́ pé àwọn náà fẹ́ lead ẹ̀ lóòótọ́, but àwọn olóṣèlú ò gbà fún wọn. Àwọn olóṣèlú ni wọ́n kó bá àwọn bàbá wa tó fi di pé Fúlàní ti wọlé sí wa lára báyìí, tó ń gé wa lórí, tó ń jí wa gbé. Mo kí ìyá tó bí mi lọ́mọ, ẹ káalẹ́ mà. Ìwọ̀nba tá bá lè ṣe náà la máa ṣe. Sí nǹkan tá lè ṣe ju eléyìí lọ. A kọ́ ra máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ torí pé ẹ mọ̀ pé mobile studio lèmi ń lò. That means pé tílẹ̀ bá ti ṣú báyìí, voice wa gbọ́dọ̀ reduce ju bó ṣe yẹ lọ. But à ń gbìyànjú, a ní jẹ́ kó sú wa.
Ọmọ Ìbàràpá lápapọ̀, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ. Ọmọ Yorùbá lápapọ̀, tilé tó kó ní àpò ẹ bá ń kọ́mọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bolórúkọ gan.
Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé ìwé àkàrà ẹlẹ́ngẹ́ nígbà tó máa dán àwọn àwọn ẹni wọn fi wọ́n ọwọ́ bá fi wọ́n lọ́nà wọn ọlọ́run ṣọ̀kan ká lè débi rẹ̀. Gbogbo ọmọ Sunday Ìgbòho, Ìgbòho ṣá mọ̀rẹ́. Ọmọ alápá tó ń wọ́n ní ọmọ gẹ̀gẹ̀ ló ń sọ̀yà ìgbàlà ní ọmọ rí ọmọ gẹ́gẹ́ sọ́ni lẹ́nu. Ìkànnì máa rọra máa rọra ìtọ́jú ní nígbà tí ọmọ Ìgbòho kí gbogbo ọmọ rẹ sí. Ọ̀ṣun ní mímọ́ ní ọmọ rẹ. Áfíríkan gbogbo sí Áfíríkan ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ yà ọmọ Bàbá Mọ̀jẹ́. Àwọn ní kì í fi àwọn ẹsẹ̀. Ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho ò ní relẹ̀ láéláé torí ẹ̀kọ́ fẹ́ ńlá wọn ò ní gbé wọn o. Mo rẹ̀ wọ́n jẹ́jẹ́ balùwẹ̀ kò tún lè rìn lọ́dún náà ní. Ìlú domi ìlú àrílẹ̀ ìjọmi. Sunday Igboho arógun má fìdí tí ń jà fẹ́tọ̀ọ́ Yorùbá ní. Ẹ̀tọ́ yìí ni Ìgbòho ń jà fún, lẹ sọ di ọ̀tá ilẹ̀ Yorùbá. Ẹ̀tọ́ yìí ni bàbá Akíntóyè ń jà fún, la sọ wọ́n di ọ̀tá ilẹ̀ Yorùbá. Ẹ̀tọ́ yìí náà ni gbogbo ọmọ Yorùbá nílé lóko ló ń jà fún, lẹ sọ wọ́n di nǹkan míì. Oríṣiríṣi orúkọ lẹ ti pè wá. Ẹ ti pè wá ní different name. Oríṣiríṣi orúkọ òun lẹ ń pè wá. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ń pè wá ní different name. Ẹ ní àwa la fẹ́ da Nàìjíríà rú. Ẹ ní èmi àti Ìgbòho, àwa la fẹ́ da Nàìjíríà rú. Àwa la ń dá wàhálà lẹ̀. Àwa ní this, àwa ní that. Wọ́n ti wá dójú ẹ̀ báyìí o. Gbogbo wa pátápátá la wá ń gbọ́ pé wọ́n máa ti pa ọba ilẹ̀ Yorùbá méjì lénìí. Àbẹ́yìn ò tí gbọ́ ni? Ṣẹ́yìn ò tí gbọ́? Ẹ tí gbọ́ pé wọ́n ti pa ọba lénìí. Wọ́n máa pa ọba méjì. Gbogbo news yẹn náà la máa àkọ́ra yan fún wa torí pé a busy díẹ̀ as usual, but a ṣì catch up. Mo kí gbogbo àwọn èèyàn wa tó wà ní Cairo. Ẹ jẹ́ á gbọ́ látọ̀dọ̀ sister wa yìí.
Àwọn èèyàn wa pátá, gbogbo àwọn ọmọ Nàìjíríà pátá tó wà ní àwọn ní orílẹ̀-èdè Íjíbítì nílùú Cairo, k'Ọlọ́run bá fi àánú, kó bá fi tú wọn sílẹ̀, kó fàánú gbà wọn, kó fàánú wá wọn rí. Ọba tó ṣàwárí àìkú tó sọnù fún wọn, kó bá fi àánú wá wọn rí lágbára Ọlọ́run, kó bá àánú pàdé. Aláàánú kò tún ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ, k'Ọlọ́run bá kó bá wa darí ẹ̀ àwa náà tí Tí ọlọ́pàá ò mú wa, a ò ní bọ́ sọ́wọ́ ọlọ́pàá lágbára Ọlọ́run. Ṣẹ̀dá wọ̀ ní gbàgbére, wọ̀ ní gbàbùdá, ní ṣìnà kẹ́tẹ́ ń pọ̀ náà.
Àmín.
A ní rìn lójú tọ́bìnà kan.
Àmín.
Àtijọ́ àti múra wá sílẹ̀ jìbìtì, àní pàdé tó máa jẹ wá, kí ṣẹ̀dá wa má gbàgbé, kí wa má gbàgbé.
Àmín.
Kára àánú gbà.
Àmín.
Àánú tó tayọ ọjọ́ gbórí wa lọ.
Àmín.
Kọ́lọ́n jẹ́ ká rí gbà, kọ́lọ́n ṣàánú fún wa. Gbogbo àdáwọlé wa pátápátá kó máa yọrí sí. Ibi tí mo bá ti tẹ̀nikẹ́ni wa lẹ́sìkò àbúrò òtún àti kọ́lọ́n wọlá ibi tí mo wà ní èmi. Ó wọlá ibi tí mo wà lẹ́yìn. Kára àánú gbà. Kára àánú gbà, kí ìṣẹ̀dá wa má gbà bí kí wa má gbà bọ́dẹ̀. Àwọn èèyàn wa pátá, gbogbo àwọn ọmọ Nàìjíríà pátá tó wà ní àwọn ọlọ́pàá ní ilẹ̀ lórílẹ̀‐èdè Jìbìtì nílùú Cairo, kọ́ ló bá fi àánú bá fi tú wọn sílẹ̀, kó fàánú gbà wọn, kó fàánú wá wọn. Ọba tó ṣàwárí àìkú tó sọnù sínú rẹ̀, kó bá fi àánú wá wọn rí lágbára Ọlọ́run, kó bá àánú pàdé aláàánú kò tó jẹ gbẹgbẹrún èèyàn lọ, kọ́ ló bá kó bá wa darí ẹ̀ sí àwa náà tí ọlọ́pàá ò mú wa, a ní bọ́ sọ́wọ́ ọlọ́pàá lágbára Ọlọ́run. Ṣẹ̀dá wọ̀ ní gbàgbére, wọ̀ ní gbàbùdá, ní ṣìnà kẹ́tẹ́ ń pọ̀ náà, a ní rìn níjọ́ tọ́bìnà kan. Àtijọ́ àti múra wá sílẹ̀ jìbìtì, àní pàdé tó máa jẹ wá, kí ìṣẹ̀dá wa má gbàgbé, kí wa má gbàgbé. Kára àánú gbà, àánú tó tayọ ọjọ́ gbórí wa lọ, kọ́lọ́n jẹ́ ká rí gbà, kọ́lọ́n ṣàánú fún wa. Gbogbo àdáwọlé wa pátápátá kó máa yọrí sí. Ibi tí mo bá ti tẹ̀nikẹ́ni wa lẹ́sìkò àbúrò òtún àti kọ́lọ́n wọlá ibi tí mo wà ní èmi.
Àmín.
Ó wọlá ibi tí mo wà lẹ́yìn.
Àmín.
Kára àánú gbà.
Àmín.
Kára àánú gbà, kí ìṣẹ̀dá wa má gbàgbé, kí wa má gbàgbọ́dọ̀. Àwọn èèyàn wa pátá
Tó gbogbo àwọn èèyàn wa tí ọlọ́pàá mú, kọ́lọ́n jẹ́ ká ráàánú gbà. Àwọn lólódì, a lólódì kankan, torí ẹ̀ kò sẹ́ni kankan tí à ń bínú ẹ̀, torí pé kí ni ìtagbé dání. Bàbá wa Akíntóyè, wọ́n ní ọmọ Yorùbá ò gbọ́dọ̀ bára wọn jà, ọmọ Yorùbá dẹ̀ gbọ́dọ̀ ní ìṣọ̀kan. Òun náà ni bàbá wa olóyè Ìgbòho náà máa ń sọ ní gbogbo ìgbà pé ìṣọ̀kan ló lè mú wa délẹ̀ lérí. Ẹ bẹ́ẹ̀ ni, mọ̀kànmọ̀kàn, everybody ló máa jẹ breakfast. Gbogbo news yẹn la máa catch up, even though pé sometimes bẹ́ẹ̀ èèyàn báyìí tí gbóhùn wa, ó máa ń kódà mọ́mísí mi ti béèrè pé ṣé mo ní jáde lálẹ́ yìí ni. Mo ní à, kódà mo tẹ̀ sọ padà sọ fún un pé máa jáde straight away mọ́. Ẹ dẹ̀ mọ̀ pé mobile studio ni mò ń lò. Ẹ mọ̀ pé mobile studio kẹrẹ, tílẹ̀ bá ti ṣú lọ́dọ̀ tiwa, ìwọ̀nba díẹ̀díẹ̀ náà ni a lè máa ṣe, but notwithstanding, we can still do bit by bit. So ẹ ní rójú mi lálẹ́. So ẹni tó bá ń wọ́jú mi, ẹ ní rójú mi. So ẹni tó bá dẹ̀ ní ojú mi lòún fẹ́ rí, ẹ lè lẹ picture mi mọ́ screen yín, ẹ lè máa rí ojú mi. Gbogbo yín náà lẹ ti rójú mi ní gbogbo ìgbà. So but lálẹ́ yìí o, tá a máa fi parí program yìí, I don't know how long it will take. Àní rí ojú Koiki Media for now. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ tí ń darapọ̀. So let us just voice mi náà ni láyé àtijọ́ tẹ́lẹ̀ kò kúkú sí opportunity camera. Nígbà tí nǹkan dá náà ní gbogbo ẹ̀ di pé à ń lo camera. So what we gonna do now, mo ti set up MixLR àti wà into most of the platforms. Ẹ jẹ́ ká tún gbọ́ ilé. On the 10th la máa launch Yorùbá Youth website.
Tó bá ń sọ̀rọ̀ nípa ọ̀jọ̀gbọ́n.
Ẹ máa pè yín nísìnyí, Bishop, bí akẹ́kọ̀ọ́ bá wa sọ̀rọ̀ briefly, wọ́n mọ̀ pé ilẹ̀ ti ṣú, so I manage broadcast alẹ́.
Pé píríkótó láti sọ wípé ọ̀rọ̀ òmìnira àwa ara wa ó dọwọ́ àwọn ọ̀dọ́ Yorùbá tí wọ́n sì ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website. Ìrànwọ́ àti bẹ̀rẹ̀ ìrìn àjò wa nínú ìṣọ̀kan àti fún àkójọpọ̀ ìdánimọ̀ tó gbòòrò. Léyìí táwọn olóyìnbó ń pè ní database. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Yorùbá Nation Youth Website sínú akọ́ṣẹ́mọṣẹ́ technocrat àti expert náà lórílẹ̀‐èdè àgbáyé lójú òsì láwùjọ ọmọ Yorùbá. Yorùbá Nation Youth Website yìí jẹ́ ọ̀nà àrà ọ̀tọ̀ tí ó sì ní nǹkan
Olóyè síwájú bàbá wa òòṣà nìyẹn, ìmọ́lẹ̀ Yorùbá, Akọni ilẹ̀ Yorùbá nìyẹn.
aṣíwájú téèyàn bá gbà fún. Ìrìn àjò òmìnira yìí ò jìn rárá.
Máa rí ojú ẹ̀.
Ojú nípa bí Yorùbá Youth Website ṣe ṣàgbékalẹ̀ àwọn nǹkan ọ̀jọ̀kan ètò àtẹ̀lé èyí tá a mọ̀ sí thematic framework. Yàtọ̀ fọ́rọ̀ ètò ìdánimọ̀ tó gbòòrò, Fún gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá, a ó ti láǹfààní sí ìwé ìdánimọ̀ àwọn ọ̀dọ́ léyìí tó jẹ́ Yorùbá Nation Youth Identity. Lọ́gán tá a bá ti ń forúkọ sílẹ̀ lórí ìtàkùn Yorùbá Youth Website. Bẹ́ẹ̀ láti ní àwọn àlàkalẹ̀ àǹfààní míì àti àwọn ètò amáyédẹrùn gbogbo bíi empowerment, iná ìmọ̀nàmọ́ná, food bank, ètò ọ̀gbìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà nínú àwọn àlàkalẹ̀ ètò wa gbogbo fún gbogbo àwọn ènìyàn wa nílẹ̀ Yorùbá. Kí gbogbo àwọn ètò yìí lè wá sí ìmúṣẹ, la ṣe ń pè yín náà kẹ́yìn náà wá darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ojúlówó ọ̀dọ́ ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, ẹ kàn sí wa látòrí wẹ́bsáìtì wa www.yorubanationyouth.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +1 803 846 1116, àbí kẹ́ pè +234 703 717 3355 tàbí +971 503 430 843. Bákan náà ní ẹ lè pè +971 525 261 442. Yorùbá Nation Youth Website, ọ̀kan ní gbogbo wa pátápátá.
Odùduwà gbè wá. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káalẹ́. Àwa ti yọ mí kúrò lórí TikTok. Àwọn TikTok sọ pé àwọn like òtítọ́. So I'm no longer on TikTok. Ẹ bá rí anything tó wà lórí TikTok, èmi kọ́ ni mo ní. So the TikTok, they brought us down completely. Wọ́n ní community rules. So and we don't plan to go there for now. At least the 16,000 followers tó bá serious wá follow wa lórí other platform. So we are no longer on TikTok. So TikTok actually removed us last couple of weeks. So, but we still have other platforms. We're still very good. We are still very strong. So we will manage those platforms tani temporarily. So ẹ jẹ́ ká jọ manage àwọn platforms wa tó kù. Ẹ jẹ́ ká tún kí olóyè lẹ́ẹ̀kan sí i. But ká tó kí olóyè, máa ń fẹ́ gbọ́ ẹ̀gbọ́n mi George Akínọlá, wọn kò ṣe takuntakun.
It's very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962, there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Sijuwade, the former Ooni, spoke and said Yoruba should go ahead and contest an election. We did. It led to nothing. The same thing happened 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914, and we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations, and we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development, is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces?
Shot to pieces.
I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
Ṣe rí chance tá à ń fún yẹn náà ni ó kó bá wa títí di wákàtí. Giving Nigeria the chance, giving Nigeria the chance. Àti wá fún ní chance báyìí, but Nigeria fúnra rẹ̀ kò fún àwọn gan ní chance. Nigeria ti wá di bóòlù ọ̀yà mi o. Àbẹ́ tí gbọ́? Ẹni tó bá tí gbọ́ á jẹ́ pé ẹ̀sìn nílé nìyẹn o. Wàláì. Ẹni tó ì tí gbọ́n tó ṣẹlẹ̀ lẹ́kìtì á jẹ́ pé ẹ̀sìn nílé nìyẹn o. Wàláì tàláì sọ́nà wàláì.
Ẹni tó ì tí gbọ́, á jẹ́ pé ẹ̀yin fẹ́ kó jù bá mi kó ṣó dáadáa. Ó better bẹ́ẹ̀. Ẹni tó ì tí gbọ́, á jẹ́ pé ẹ sì nígboro nìyẹn o. Ẹ sì nígboro Èkìtì, wàhálà ti ṣẹlẹ̀ o. Wọ́n máa ti pọba. Wọ́n máa ti pa ọba méjì. Kò wá ń ṣọba nìkan ló pa o, bá ṣe ń gbọ́. Mo tún gbọ́ pé wọ́n ní wọ́n kidnap àwọn ọmọ kan ní ibì kan náà. Kí ló máa ṣẹlẹ̀ bá àmà tí wá wọ wàhálà báyìí kọ́ ló máa ṣàánú wa kẹ́. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti darapọ̀ mọ́ wa. Mo ń bọ̀, mo tí dé.
Elements, religious, Islamic element in the Yoruba ethnic group, to use them to destabilize that mighty people who have built empires like Oyo and other places long before anything. But they are looking for some weak elements. The Tinubu is a weak element. People think he's powerful, but he's a weak element in the Yoruba world. These are the weak elements they want to use to be able to push the Islamic agenda. People have been telling you that Islamic agenda is a lie. No, it's true. I can tell you that I was born a Muslim. My people have been Muslim since the 7th century. I'm from Mandinka. And we have been Muslim. There is nobody in my ethnic group who is Christian. All my people have been Muslim. And I studied Islam in northern Nigeria. And I'm telling you, the agenda is to push that country toward Islamic agenda or destroy it completely. So to your question, I will tell you that Nigeria does not have a bright future for now. It doesn't have a bright future for now.
Wow.
The elements that are in the north, and most of them are receiving grants. Some of them even in university, they are getting grants from this Qatar and all the extreme Islamic group are giving them money. And they are building, their power is increasing day by day in the political system. They are even creating billionaires that eventually tomorrow they want to control western part of Nigeria. The East a little bit stubborn for them. Eastern Nigeria is stubborn. That's why they are isolating them. The isolation of, they say, but Igbo, Igbo, Igbo. It's not because Igbo hate Nigeria. Igbos are the most Nigerian than any Nigerian. They are in every part of Nigeria you find them. They have their own problem for sure, like every African group. But the issue, they are not the problem. But they are acting a little bit stubborn to the Islamic agenda. So they have to be isolated. And to do that, you need one of the most powerful group, which is the Yoruba group. If you don't use Yoruba, you can't succeed. And the Yoruba group is very educated. So what do you do? You look for the weak one among them, which is the Islamized one. And
A máa ti wá wọ wàhálà báyìí kẹ́.
And then you destabilize the country. I can tell you, my
Ẹ̀yin èèyàn mi, àbẹ́ ẹ̀ tí gbọ́n tó ṣẹlẹ̀ lẹ́kìtì, mẹ́wàá máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kẹ́. Ṣé bá ṣe máa máa bá a lọ náà lélẹ̀, a máa ti pariwo títí títí. Kí la tún lè sọ tó tún lè mú ìrọ̀rùn díẹ̀ wá? Kí la tún lè ṣe tó lè change narrative? A pariwo, a ti sọ̀rọ̀, a ti gbé gbogbo èèyàn dìde, a ti ṣe oríṣiríṣi pé kí ìran Yorùbá kó lè bọ́ nínú wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá máa ń sọ fún wa pé Kóìkì, ẹ fi ẹ lọ jókòó. Kódà ṣé mọ̀ pé àwọn kan tún sọ fún wa pé wọ́n ì tí kidnap àwọn èèyàn l'Ékòó, so kí ni problem wa? À, mo ní ẹ̀ẹ́n. Ṣé ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí kidnap wa l'Ékòó la máa tó react? Mò ń béèrè lọ́wọ́ wa lálẹ́, ẹ̀yin èèyàn wa. Ọ̀nà wo ló tún kù tá máa gbà pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí? Kí la tún máa láti ṣe? Ẹ bá mi kọ sínú comment section ká jọ gbé yẹ̀wò. Kí lẹ́yìn rò pa tún lè ṣe láti lè fi enlighten àwọn èèyàn wa lórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Lọ́kàn yín, kí lẹ́yìn rò pa lè ṣe? Ẹ bá wa fi sínú comment section. A kà síta. A wà lórí multiple channel lálẹ́ yìí as usual. A kò rọra máa bá lọ ní wọ́n bá díẹ̀díẹ̀ ni, torí pé mobile studio ni. So ibi tá a wà lálẹ́ yìí kò ní ìdàríwó tó pọ̀, kò dẹ̀ ní ní ojú mi nínú. Ẹni tó bá ń wojú mi, ẹni rí lálẹ́.
My friends,
Ẹ jẹ́ ká gbọ́ ohun tí T.Y. Danjuma tó sọ fún wa some years back. Ṣé òótọ́ ló sọ àbó parọ́?
See, this state is under assault. There's an attempt at ethnic cleansing in this state and, of course, in all the riverine states of Nigeria. We must resist it. We must stop it. Every one of us must rise up. The armed forces are not neutral. They collude. They collude. They collude with the armed bandits.
Volume yẹn wà òkè o, a lè pariwo jù báyìí lọ, bàbá wa Adéyẹmí.
They facilitate their movement.
Ẹ má bínú sir.
They cover them. If you are depending on the armed forces to stop the killings, you will all die one by one.
Ah, wọ́n mà ní we will all die one by one. Gbogbo wa máa rò pé bí eré mà ní. Mo kí Ògúnmọ́lá Abíọ́dún, Comrade Plan B, Aláwọ̀ bàbá, mo mà kí yín. Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Ṣé gbogbo wa la ti gbọ́ nǹkan tó ń lọ báyìí? Mo kí bàbá wa Tokyo_778. Wọ́n ní dájúdájú, you have said it before. Ah, kí ló ń ṣẹlẹ̀? Mo kí ìyá mi Mọ́rẹ́ni Kejì Olúṣọlá ní Yorùbá youth, stand up, defend yourself, defend your land, defend your tomorrow. No gree for Fulani. Ó wà dájú pa ti gree for Fulani báyìí. Mo kí bàbá wa Abíọ́dún, ẹ̀ tí ì pín tó ìyá àbí. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí the late Chief Bọ́lá Ìgè tó sọ fún wa. Ẹ má bínú, a ní lè gbóhùn yẹn sókè lọ títí púpọ̀. Ẹ níjọ́ tá bá ti ní studio tí a máa máa lè pariwo tó pọ̀. For now, tílẹ̀ bá ti ṣú báyìí, that means pé mobile studio, a máa reduce the volume yẹn. Tẹ́ bá wá struggle láti gbọ́ mi ní platform kan, ẹ lè lọ try another channel. Channel tá fi ń stream is multiple. So ìkan gbọ́dọ̀ wà tẹ́ máa gbádùn ẹ̀. Ẹ má bínú sí mi. Ìyá mi Fágbémilékè, wọ́n ti darapọ̀ mọ́ wa. Ìyá lálùbáríkà, ìyá tó nífẹ̀ẹ́ ìran rẹ̀, tí wọ́n dẹ̀ pariwo títí pẹ̀lú wa pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde. Ah, ó má dàbí pé àwọn ọmọ Yorùbá má ti sùn báyìí. Ǹjẹ́ wàhálà ò ti dé báyìí? Kábíyèsí Elédùmarè. Ọba méjì, kí lorúkọ àwọn ọba náà? Agbègbè wo ni? Gbogbo ẹ̀ la máa ṣàlàyé fúnra wa lálẹ́ yìí. Lẹ́ẹ̀kan sí, mo kí àwa Gbémilékè, Ifágbémilékè. Ìmọ́lẹ̀ Yorùbá, akọni ilẹ̀ Yorùbá níwọ̀n náà, mo kí ẹ káàbọ̀ sórí ètò. Ẹ já gbọ́ bàbá Bọ́lá Ìgè.
Tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́, tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run, by 2000 AD, òmìnira máa dé sílẹ̀ káàárọ̀. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin á mú wa dé ilẹ̀ tuntun náà.
Ṣeun.
Níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ oòjíire mọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí, àwọn tí ọ̀rọ̀ yé wọ́n máa kú bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nínú ẹ̀gbin, nínú ìyà, nínú ìrẹ́jẹ.
Ìyà, nínú ìrẹ́jẹ.
A bá sì fojú wo, kì í ṣe àwa Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀, wọ́n wí, wọ́n ní àrùn tó ń ṣe ọ̀pọ̀ náà ló ń ṣọ̀ọ́dún.
Kábíyèsí ẹ̀.
Ohun tó ń ṣe Abọ́yadé kọ́ o.
Ìyà tó jẹ tó gbẹ̀yìn l'Abẹ́òkúta kọ́, òun náà ló jẹ sílé ní Kòǹtàgòrà. Ebi tó bá pa bàbá Fúlàní ní Adó Èkìtì kọ́, ṣó yàtọ̀ sí èyí tó pa Ìkejì ní Abakaliki? Nígbà tí mo sọ Ìkejì nísìnyí, mo wá rántí ìwà láyé ló ń jẹ́ kí rántí o. Nígbà tí ìyá wa ní ó gbà, ẹ̀yìn bá ti gbọ́, olóyè Akíntọ́lá ló ń gbọ́ ọ̀gá ní ó gbà. Ó wá polongo ẹgbẹ́ NNDP ẹ̀sà òkè ló wá níbi ọjà wa ẹ̀jẹ̀ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè lẹ́sìn. Ilé àwọn Ìkejì kúlù. Ṣé mọ̀ àwọn aláìṣe action group àti NCNC, àwa ní ọ̀gá àgbà yẹn ló bá kúkú ìgè àti ló bá pa pọ̀. Ilé àwọn Ìkejì. Mi mọ̀ bóyá Bọ́lájí wà níbí. Tí Bọ́lájí bá wà ní gbogbo ilé yìí ò torí Yorùbá ní ọ̀rẹ́ mi á sọ fún ẹ. Chief Akíntọ́lá ó lọ sí òkè. Ló wá ní wọ́n máa sọ men of integrity, men of integrity, bẹ́ẹ̀ làwọn kan wà ní tí wọ́n integrity o.
Ah, mo máa ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Saheed Balogun, mo kí yín. Mo kí bàbá wa Victor Adébáyọ̀. Mo kí bàbá wa Great Aloni Josephine. Mo kí yín, màmá mi alálùbáríkà Adams Ọlámilẹ́kan Ẹ̀kalẹ́. Ayọ̀mí Kúndámíjù, my brother nílùú Amẹ́ríkà. Ẹ rí i pé mo gbé picture olóyè, ẹ jẹ́ n gbé wá báyìí kẹ́yìn tẹ́ wà níbàyìí náà kẹ́ lè rí bàbá wa ẹ̀ akọni ilẹ̀ Yorùbá. Ta ló stand pẹ̀lú olóyè? Èmi máa stand with olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kọ́ba Elédùmarè kó bá wa wà pẹ̀lú ẹ̀. Ṣẹ́yìn náà dúró pẹ̀lú ẹ̀ àbí láàrin méjì? Ẹ̀yin tí ẹ̀ ń sọ pé olóyè kò mọ ohun tó ń ṣe, olóyè kò mọ ohun tó ń sọ. Mo máa ń kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ má bínú, ẹ jẹ́ ká rọra ṣe bí a ṣe lè ṣe lálẹ́ yìí. Èèyàn mélòó ló stand pẹ̀lú olóyè? Torí èmi dúró pẹ̀lú olóyè Ìgbòho. Ṣẹ́yìn náà dúró pẹ̀lú olóyè àbí ẹnu la fi ń dúró pẹ̀lú ẹ̀? Olóyè máa pariwo títì. Aago 10 ló fi lọ lù nílùú London. Ìyá mi Elizabeth, mo kí yín. Princess Awoniyi, mo kí yín. Ẹ jẹ́ n lọ sí Lagos Island ní Surulere ní gbogbo mainland, mo kí gbogbo yín. Mo kí yín ní ìlú Àjà, mo kí Alájà Ìgbòho, ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì, mo kí yín. Ah, ẹ máa manage ni o, a lè pariwo jù báyìí lọ, if not, àpá program ni o. Ibi tẹ́ ẹ bá ti gbọ́ mi dáadáa, ẹ jẹ́ sá lọ síbi tẹ́ ẹ ti máa gbọ́ mi ní gbogbo another platform. Ibi tá a ti ń stream pọ̀, so ẹ má bínú. Volume yẹn kò lè lọ sókè jù báyìí lọ torí pé kí ni, ẹ à manage ni. Mo kẹ́yìn tẹ́ ti wà lórí MixLR, àwọn yẹn tẹ́ ti use pé kọ́ mọ́ máa rójú mi tẹ́lẹ̀. So lálẹ́ yìí, ojú mi ò ní jáde nínú program tá a máa fi parí ẹ̀. Mo kí gbogbo yín. Bàbá mi Victor Adébáyọ̀ ní we can hear you. Má jẹ́ kó disturb ẹ, Koiki, máa sọ̀rọ̀ lọ. Ó loud ní bí i network Nàìjíríà. Mo kí ẹ̀yin ti Canada, mo kí ẹ̀yin ti America. Easy, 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 mo kí ẹ. Èèyàn mélòó ló dúró ti olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ? Mo kí bàbá wa Aládé Shakiru. Bẹ́ẹ̀ ṣe ń comment náà ni mò ń rí gbogbo comment yẹn. Mo dẹ̀ fi make sure pé I'm not missing any comment torí platform tá ti ń stream ó pọ̀ ní different layers. Mo kí bàbá mi Adéyẹmí lẹ́ẹ̀kan sí i. Èyí náà ní ká fi volume sí, volume yẹn náà ti wọ́ òkè bẹ́ẹ̀ yẹn. Mo máa ń kí bàbá mi Ifádìméjì, ẹ̀kálẹ́sà, Ifáṣeun. Èmi náà máa jẹ́ Ifá ni tèmi náà ń jẹ́ bí ìyá mi Ifágbémilékè. Mo wá ń dágbére fún gbogbo ẹ̀yin pé wọ́n máa ti pọ̀ ọba méjì nílẹ̀ Yorùbá láì èní yìí nínú ọdún táwa iná máa ní. Ìmẹ́wàá máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Ìlú Amẹ́ríkà lẹ wà ní Texas. Ẹ ṣé gan ni bàbá wa Victor Adébáyọ̀. Ẹ ṣé gan ni. Ẹ má bínú pé landscape là ń lò. Ẹ jẹ́ ká kọ̀ra manage, ká kọ̀ra máa manage. Ìyá mi Bolúwa ti fẹ́, mo kí yín. Bishop Adesina, wọn náà ń kí gbogbo wa. Ẹ jẹ́ ká wá play anthem wa, àjẹpà ti wọnú ètò lọ nìyẹn. Àwa kọ́kọ́ pé Bishop kó bá wa sọ̀rọ̀ fún bí ìṣẹ́jú mélòó kan. Ẹ má bínú lẹ́ẹ̀kan sí pé bí program ṣe lẹ́ẹ̀ bó ṣe wá nìyẹn. Ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ brother mi. Ẹ̀yin tí ẹ bá ń gbọ́hùn mi, ẹ bá ń kí wọn pé wọ́n ṣe mí o, èmi náà dẹ̀ ṣe anybody. Yorùbá Nation ní gbogbo àjọ gbé dání. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan kò sí bí a ṣe fẹ́ ṣe program Yorùbá Nation láti bí ọdún 3 tí a ní táwọn síra wa. Ọmọ Yorùbá ní gbogbo wa. Ìyẹn brother mi Wálé Àlí, mo gbọ́hùn yín o. Ẹ̀bọ̀ Elédùmarè á bá wà pẹ̀lú yín. Ẹ̀bọ̀ Elédùmarè á dúró tì yín. Ọ̀nà tó lókàlùkù ń lọ ó lè yàtọ̀ lóòótọ́, but ọmọ Yorùbá ní gbogbo wa. Mo ti gbọ́ ohun tẹ́ fi ránṣẹ́ láti inú program yín. Èmi náà máa ń kí yín láti ọ̀dọ̀ wa níbí tá à ń pè ní Koiki Media. Kọ́ba Elédùmarè kó dáríjì gbogbo wa, kó wà pẹ̀lú wa. Ìfẹ́ kan náà ni bàbá Akíntóyè kúkú ti sọ tẹ́lẹ̀ pé ká fi jọ ṣe Yorùbá Nation kó tó di pé gbogbo ẹ̀ rí bó ṣe rí. Ìfẹ́ kan làwa dẹ̀ sì gbé dání, àwọn ọ̀yà kúrò nínú ìfẹ́ náà. Ẹ bá mi sọ fún bàbá wa Wálé Àlí pé a gbọ́hùn wọn o, a dẹ̀ dúpẹ́. Bàbá Elédùmarè kò ní dá ìjà sáàrin gbogbo wa. Àwa tí a ti jọ gbọ́ra wa yé náà, bó bá yá, a jọ gbọ́ra wa yé nígbà tásìkò bá tó. Àì tí gba Yorùbá country o, gbogbo ẹnu mo fi sọ as a journalist. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká play anthem wa, ká tẹ̀síwájú nínú ìrìnàjò Yorùbá Nation campaign. Campaign la gbé dání, àmọ́ tí ń pa wá lójoojúmọ́. Ọba méjì ló ti mú kúrò lórí ilẹ̀ ayé nílẹ̀ Yorùbá lénìí. Ọba kẹta, ó dà pé àwọn oníkan sára, àwọn yẹn fẹ́ ọ̀yà fi ọ̀fẹ́ wọ́n fi gbéra wọn kúrò níbi tí kidnappers, terrorists tó fi pa wọ́n sí. Àwa ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí ìyá wa lẹ́ẹ̀kan sí Bolúwa ti fẹ́, Olúwa fẹ́ràn mi, Abíọ́lá. Mo kí yín, ẹ ṣé, ẹ ṣeun. Kóìkì Elédùmarè kò ní mọ, kò ní bá ọmọlúàbí yín jẹ́. Bẹ́ẹ̀ ni, lẹ́ẹ̀kan sí, mo kí bàbá mi Wálé Àlí látòrí ètò wa níbí. Mo kí gbogbo àwọn medias wa tá jọ ń ṣiṣẹ́ takuntakun. Níbo ni ká ti bẹ̀rẹ̀? Ọ̀nà wo ni ká gbà? Gbogbo èèyàn ló ti pè mí, Kóìkì, ṣó ti rí ohun tó ṣẹlẹ̀ lẹ́kìtì? Mo ní gbogbo ẹ̀ náà pátápátá ló dórí desk mi. Kódà iná kan tún jó ní ìlú Ìbàdàn lénìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo gbé Koiki Media team jáde. Ẹ ràn wá lọ́wọ́, ẹ fún wa lọ́kadà. Irú èyí tó ṣẹlẹ̀ ní Èkìtì báyìí, mo fi gbé ọmọ mi dìde láàárọ̀ ọ̀la. Tó bá jẹ́ pé ó ní ọ̀kadà ni, á débẹ̀ láìpẹ́. But nígbà tá a lọ́kadà, tá a ní mọ́tò, a kọ́kọ́ lọ wọ bọ́ọ̀sì kó tó débẹ̀. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Bẹ́ bá rà fún wa, á gbà á. Bẹ́ bá fún wa lówó, á rà á. Torí pé àsìkò tá wà yìí, media tó lè máa sáré kiri, òun ni media tiwa.
25 staff la ní on the ground and they are ready to serve. Táwa náà bá ready láti support Koiki Media. Mo tún sọ fún yín lẹ́ẹ̀kan sí pé èmi ò níṣẹ́ kankan ju Yorùbá Nation. Bí èèyàn kan bá ní lọ wáṣẹ́, ẹ̀ ń waste time ara yín. Mo ti serve UK government for 20 years plus. Ẹ jẹ́ ń serve ọmọ Yorùbá náà díẹ̀. Ẹ jẹ́ á ṣiṣẹ́ fún yín. Ẹ support wa. Ọ̀kadà wọn ní 900,000 ni. Ó kéré ní nìkan tí èèyàn kan, èèyàn mẹ́ta lè rà. Ẹ jọ̀ọ́, torí ọ̀la sìn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kìtì, ìṣẹ̀lẹ̀ mẹ́ta ló ṣẹlẹ̀. Àwọn ọba tí wọ́n pa, district kọ̀ọ̀kan ni wọ́n. Ọba tó escape, district kan ní, ó di mẹ́ta. Wọ́n tún wá ní school kan náà, ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní school yẹn níbi tí àwọn bòròró ẹ̀, tá a bá ń lo bòròró, ẹ máa gbà bẹ́ẹ̀ lálẹ́ torí pé code la fẹ́ fi sọ̀rọ̀, especially torí platform tiwa, wọ́n ti shadow ban ẹ̀. So we are trying to be very careful when it comes to using Fulani, Fulani ní gbogbo ìgbà. So tẹ bá ń gbọ́ bòròró bòròró, àwọn Fúlàní làwa ń pè bẹ́ẹ̀. So kó kọ̀ fi yé gbogbo wa. So mo tún ń rọ̀ wá, mo ń bẹ̀ wá, ẹ fi ọwọ́ sàwò ẹ GoFundMe wá wà níbẹ̀. Ẹ kò ní takú síbi tó wà, ó wà ní 500 látijọ́ ta ti gbé sílẹ̀, kò lọ sókè, kò lọ sísàlẹ̀. Mo kí ìyá wa Comfort Adélẹ́yẹ torí pé ìlú Èkìtì nísìn. Ẹ ṣé gan, ìyá wa Comfort, wọn ní ẹ kú iṣẹ́ Koiki White Lion. Please, I am from Ekiti. I have not heard about it. Ah! Ọba méjì ló ti pa lẹ́kìtì lẹ́ni o. Gbogbo ẹ̀ la máa sọ fún yín lálẹ́ yìí. Kí lorúkọ ọba náà? Agbègbè wo ni? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́, but a ṣe ń kọ́kọ́ raise the fund again fún Koiki Media torí pé lọ́la nísìn kò ní jẹ́ pé irú Èkìtì tí mo dẹ̀ ní staff tó ń ṣiṣẹ́ níbẹ̀, ká má wàá lè gbé staff dìde kó lọ sí area yẹn, àbí pé ká tún gbé extra extra jáde. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹni tó bá fẹ́ support wa, ẹ má jẹ́ kí support yín kó dáwọ́ dúró. Gbogbo ẹni tẹ́ ń ṣe náà kò ní tán níbẹ̀ o. Ẹ ṣé gan ni. Bàbá mi Mao Olúdáre JP, mo fi tẹlẹ́dùmarè kí yín. Easy Ọláwálé, mo kí ẹ. Easy ti Miami, mo kí ẹ. Bàbá mi Sunday Adébánjọ, gbogbo wa náà la kúkú ní responsibility lóòótọ́, but responsibility ta ní nísìn ni pé media, ẹ má jẹ́ kí media lack anything. So ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ team wa tó wà ní on the ground ní ìlú Èkìtì, kó fún wa ní the current development in tó ń ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ bá gbóhùn sókè, bàbá wa, ẹ ní láti dárúkọ yín fún gbogbo ọmọ Yorùbá.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ohun tó ṣẹlẹ̀ ní èní, ó máa ń pe àkíyèsí ọmọ Yorùbá nítorí pé ó ṣẹlẹ̀ ní Ondo State lọ́jọ́ kìíní àná. Kò sí ìgbésẹ̀ kankan tí àwọn Yorùbá leader tí wọ́n gbé sí. This very state tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ yìí, ó wá pò pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní some years back tí àwọn ọba yìí tí wọ́n sọ wípé kán lọ máa arrest wa, wípé àwa là ń da ìlú rú, tí wọ́n lọ report wa ní station gbà yẹn. Kò pẹ́ sí wọ́n kidnap ìkan lára àwọn ọba tí à ń sọ yìí nígbà yẹn náà. Tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ CSI tí a jẹ́ ńgbà yẹn tó gbà wá kalẹ̀, tọ́nà lọ máa gbé àwa pé àwa la dà lóru. Wáì tó fi jẹ́ wípé Fúlàní tó jíyàn gbé, tó ń pa wá lọ́mọ, tó ń pa wá láya, kí ló dé tó jẹ́ pé wọn ò declare wọn yà as terrorists àti as àwọn àdàlúrú? Ẹ wo eléyìí tó wá ṣẹlẹ̀ báyìí lénìí, ṣé kò ń pe àkíyèsí ọba? Kí ló dé tó jẹ́ pé owó ni àwọn ọba wa ń wá kiri? Nígbà tí ẹ bá kó owó jọ, tí ẹ kó gbogbo ẹ̀ jọ, tí ogun ṣẹlẹ̀, tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, tí ẹ ráyè sá lọ, tí àwọn tí ẹ dẹ̀ ń sá tẹ̀lé tẹ̀ lọ ń sábà ní presidential villa, tọ́wọ́n yẹn ráyè sá lọ. Kí ni problem wa? Kí ni ìṣòro wa, ẹ̀yin Yorùbá, Yorùbá leaders? Nítorí pé tó bá jẹ́ pé Yorùbá leaders ti dìde, mo mọ̀ wípé Ará ìlú á ti dìde pẹ̀lú wọn. Ó dá mi lójú ni, because àjọ ń gbé ni. Mo mọ̀ pé ìbẹ̀rù tí àwọn ọmọ Yorùbá tó kù tó ń bẹ̀rù ni wípé àwọn leader wa, àwọn gangan gangan nìṣòro wa, nítorí pé àwọn la sọ yìí pé kán lọ máa gbé wa. Ìbẹ̀rù tí ọmọ Yorùbá ń bẹ̀rù nìyẹn. Ẹ̀ ń sọ wípé kò sí nǹkan kan, kò sí kinní kan. Same local government tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ yìí, ó ti ń ṣẹlẹ̀, kò ń ṣe ní, kò ń ṣe àná ló ti ń ṣẹlẹ̀ ní Ìkọ̀lé local government tó ní agbára time to time, tó ń pààyàn bẹ́ẹ̀ time to tí news ò tiẹ̀ ní gbé. Ẹ wá wo ilé tuntun wá ṣẹlẹ̀ nínú. Ó ń pe àkíyèsí ọmọ Yorùbá o, àwọn tó ń jà fún òmìnira, kẹ́yé pè wọ́n ní terrorist, wọ́n ń ṣe terrorist. Ẹja dìde, ẹja dìde. Ọ̀rọ̀ yìí ń fẹ́ àkíyèsí. Israel, ìgbà tí ó ń ṣẹlẹ̀ ní Israel, Israel ò gbé Bíbélì tá à ń pè kiri ní ilẹ̀ Yorùbá o. Bíbélì làwa ń gbé kiri. A ní kí ẹni tó ń ṣe Ọlọ́run kó bá ṣe Ọlọ́run, ṣùgbọ́n kí ló dé táwa gan tá a gbé ẹ̀sìn ẹlẹ́sìn tí a gbé lérí ju ọ̀wọ́ gangan tó ní ẹ̀sìn lọ? Kí ni ìṣòro wa? Àkọ́dé tó báyẹn, wọ́n ní ìkan lára àwọn ọba yẹn, wọ́n ló lọ, ó dà pé yẹn ní nǹkan ìṣẹ̀bálẹ̀ wa dání. Eléyìí tó jẹ́ ìṣẹ̀bálẹ̀ tiwa, kí ló ṣẹlẹ̀ táwa ò lè gbárùkù tí wọ́n fi defend ara wa? Bí Israel ṣe ń lo nǹkan tó ní báyìí láti máa fi defend ara wọn. Kí ni ìṣòro àwa Yorùbá? Kí ni problem wa? Ó ti dójú ẹ̀ o, ó ti dójú ẹ̀ o. Àwọn tẹ̀ ń sá tẹ̀lé àwọn ẹ̀fà, gbogbo wọn, tó bá ṣẹlẹ̀ tán, àwọn yẹn máa sá lọ o. Wọ́n á sá kúrò nílùú o. Wọ́n ní private jet tí àwọn tó máa gbé wọn láti inú ilé ara wọn o. Àwọn yẹn máa sá lọ. Ẹja padà lẹ́yìn wọn. Ẹ̀yin ọba ni ò lè sá lọ anywhere, because ẹ̀yin ọba ni first target wọn. Tó bá jẹ́ pé ẹ̀ ń kọ́ lọ́rọ̀ yìí, ẹ̀yin ọba ni first target wọn. Ẹ yé pé olóyè Chief Sunday Igboho CSI, ẹ yé pé ní àdàlúrú mọ́. Kò ń ṣe àdàlúrú, ó ń jà fún ẹ̀tọ́ wa ni. Ẹ̀tọ́ olóyè ní gbogbo nǹkan láti sá lọ kúrò lẹ́rìn ìlú kí terrorist má bàa bá lù ẹ̀, ṣùgbọ́n ẹ̀tọ́ wa ló ń jà fún láti rí pé kọ́ má gba ìlú wa, kọ́ má pa ìran wọn ni bàbá wa CSI ń jà fún o. Ẹ ṣàánú wa, ẹ̀yin ọba, ẹ má jẹ́ kán pa wá láyé, ẹ má jẹ́ kán pa wá lọ́mọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba, ẹ gbóhùn sókè. Ẹ yé jẹ́ kí gómìnà ìlú kan kó máa tẹ̀yìn pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ tẹ́ bá cooperate, mélòó ni gómìnà? Ẹ mú iye ọba tẹ́ wà ńlẹ̀ Yorùbá ni. Ẹ gbóhùn sókè, ẹ̀yin ọba. Ẹ gbóhùn sókè. Ṣé wọ́n ṣe máa pa yín lọ lélẹ́yìí? Ẹ gbóhùn sókè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni ìṣòro yìí? Ẹ̀yin ranjú mọ́wọ́, ẹ̀yin ọba mi tó bú ọba, ṣùgbọ́n eléyìí ó ti pe àkíyèsí wa pé à kí ló dé Cameroon tó máa ń gbójú wo, tó bá ń gbéná wojú Fúlàní, tí Fúlàní ò lè dúró lórí ilẹ̀ tiwọn, tó jẹ́ pé àwa Yorùbá, àwa ìran ọmọ aládé, ìran ọmọ aládé ní Fúlàní wọn á ń dẹ́rù bà. Kí ló ṣẹlẹ̀? Yorùbá, àsìkò tó, àsìkò tó, ẹja dìde ká kojú òun, ká kojú anything tó bá ohun tó ń bọ̀ yìí, ká kojú ẹ̀. Wọn ò tó wá mú ẹ̀jẹ̀ lídà wa nìṣòro. Ẹ dìde. Mi ò ní sọ jù báyìí sá.
Ẹ jẹ́ ká béèrè ìbéèrè bíi méjì kí correspondent wa nílùú Èkìtì kó tó di pé a máa ní kó máa lọ. Tí a bá rí support, torí pé a ní funding ta lè fi gbé reporter wa jáde lọ́la, in as much as ó wù wá pé kó lọ lọ́la, a mọ̀ pé Èkìtì ló wà, but ẹni tó lọ́kadà, tó ní mọ́tò, àwọ̀ mọ́tò, a máa náwó. Bó tẹ̀ jẹ́ fún wákàtí kan nìyẹn bá rán yàn jáde, àṣà ní kó dé bus stop, ká sọ pé Koiki Media ní kó wọ mọ́tò ọ̀fẹ́. Ibi tó ń gbé ó yàtọ̀ síbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Kó tà jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ náà ni. Èmi gan ní London, tí bá fẹ́ lọ report, wọn bí mi dá kí n wọ mọ́tò, kí n sọ pé mo lówó mọ́tò.
Bàbá rẹ̀ ní bá fún wa ní funding, àgbé reporter wa tẹ́ ń gbọ́ wọ̀nyí wá lọ lọ́la, wá lọ bá wa wá àwọn ìwádìí kéékèèké níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé kò lè jẹ́ àkọ́kọ́, kò lè jẹ́ ẹlẹ́ẹ̀kejì tó ti ṣẹlẹ̀. Tá a bá wo ìlú Èkìtì ní orí ató, local government mélòó ló ń bẹ nílùú Èkìtì?
16 local government ní sà.
Ẹ ṣé.
16.
Ẹ ṣé gan ni, bàbá wa. Nínú local government tá à ń sọ yìí, inú ẹ̀ ní local government tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Kí lẹ mọ̀ nípa local government yẹn? Àti pé bẹ́ẹ̀ tẹ́ ẹ mọ̀ gbogbo tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ agbègbè yẹn, but in tí information tó jáde ni pé Onímọ̀jò of Ìmọ̀jò Èkìtì, kódà wọ́n ní bàbá yẹn ní PhD, is an orator, versatility is at his best. Èkìtì ọba dies in the hands of Bororo terrorists today. Onímọ̀jò yẹn, ǹjẹ́ ti gbọ́ wọn rí? Ǹjẹ́ mọ̀ wọ́n? A mọ̀ pé ọba ilẹ̀ Yorùbá pọ̀ káàkiri, kò láìpẹ́ ká mọ̀ gbogbo wọn bọ̀. Ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, kí lẹ lè sọ nípa àwọn ọba tó ń bẹ ní agbègbè yẹn kó tó di pé Bòròró pa ọba mọ́ wa lọ́wọ́ lénìí, èní 29 oṣù kan nínú 2024? Ẹ bá gbóhùn sókè, alàgbà.
Ẹ ṣé gan ni sà. Ẹ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, mo ò fi bẹ́ẹ̀ mọ̀ nípa ọba ilé tí wọ́n pa yìí, because òun ṣe gbogbo ọba pọ̀ ní ìpínlẹ̀ Èkìtì dáadáa. Kò ṣe mi ò lè sọ pa, but ní agbègbè ibi tó ti ṣẹlẹ̀ tí ẹ béèrè yẹn, mo lè sọ pa nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Ní agbègbè ní the same local government tá à ń sọ ọ̀rọ̀ ń pa yìí, this very local government yẹn ló wà ní ibì kẹta ní Èkìtì tó tóbi jù. Ó dẹ̀ jẹ́ local government tó ní igbó tó pọ̀ jù lọ ní ìpínlẹ̀ Èkìtì.
Ẹni sùúrù, alàgbà. Ìyẹn ní because mo ti rí report tí àwọn ọmọ wa kọ lórí blog wa. Ẹ jẹ́ kí n sáré kà síta fún just 10 seconds. Two monarch are the Onimojo of Imojo Ekiti, His Royal Highness Ọba Ọlátúndé Olúṣọlá in Oye Local Government Area, and the Elesun of Ẹ̀sùn Èkìtì, His Royal Highness Ọba Babátúndé Ògúnṣakin in Ajoni Ìkọ́lé Local Government Area. The Alara of Ara in Ikole Local Government Area escaped when the armed terrorists accosted them and attempted to forcefully take them away. Kódà wọ́n fẹ́ jí wọn gbé ni kó tó di pé àwọn ọba yẹn bí àkọ́kọ́ yarí mọ́ wọn lọ́wọ́ lọ́ fi pa wọ́n, kò dẹ̀ sí gbẹ̀tugbẹ̀tu lára wọn, but ìkan ní gbẹ̀tugbẹ̀tu, ìyẹn sá lọ. They took their personal belongings. Wọ́n wá ní wọ́n drag body wọn wọnú igbó lọ, according to eyewitness, adding that Alara of Ara Èkìtì, àwọn escape, àwọn ní gbẹ̀tugbẹ̀tu lára. Ẹ jẹ́ ká kọ̀ torí local government ẹni ká sọ̀rọ̀ bá àtẹ̀mọ́ àwọn ọba yẹn. A ti gbọ́ nípa Ọ̀yẹ́ local government àti Ẹlẹ́sùn ní àwọn local government àwọn kábíyèsí. Kò ń ṣe inú agbègbè wọn ní ó dà pé wọ́n ti pa wọ́n, but wọ́n náà ń bọ̀ ní meeting kan àbí nǹkan kan ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká kọ̀ wo àdẹ́ńbẹ́ bàbá wa, gómìnà wa, ọlọ́lá wa, ìyẹn Oyèbánjí, kọjọ́ kó bá wa gbégbèsè ibikíbi táwọn terrorists bá wà, ká flush wọn jáde. Ní tí mo kàn fẹ́ ká focus lálẹ́ yìí òun ni pé ìlú Èkìtì, kí ni security tó wà lẹ́kìtì? Torí tá a bá ní ká kọ̀ wo local government kan yẹn kan yẹn kan, in terms of Èkìtì, kí ni present security bẹ̀ ní alẹ́ yìí àti lánàá àti ní ìtò ń bọ̀ lọ́la yìí?
Ẹ ṣé gan ni sà. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè sà, ṣe rí presently ní kúpẹ́ gómìnà tó wà ní Èkìtì nsìn, òun àwọn nǹkan kan ti wọ́ wá láti àtẹ̀yìn, because àwa a kì í ṣe olóṣèlú, but bí ọ̀rọ̀ bá ṣe jẹ́ ni a ṣe gbọ́dọ̀ sọ. This very governor, nígbà tí gómìnà débẹ̀ tó dòrò òye, torí nǹkan tó wà ní table, the same governor ẹ̀ ó increase salary àwọn Àmọ̀tẹ́kùn láti pé Pẹ̀lú nǹkan tó dé bá lọ́fíìsì láti pé kó tiẹ̀ lè put effort security issue, pé kí security tètè kó tiẹ̀ wà díẹ̀, ó gbìyànjú títí ẹ̀ according to nǹkan tó bá dé bá lọ́fíìsì, but nǹkan ti wọ́ wá láti àtẹ̀yìnwá. Tó bá jẹ́ pé ìgbésẹ̀ gómìnà kan tí mo mọ̀ pé ó tún débẹ̀ tó tún ṣe ohun tó tọ́ ńgbà yẹn nípasẹ̀ security, ó ti tó bí gómìnà bíi mẹ́ta sẹ gómìnà kan ti jẹ lẹ́yìn ẹ̀kẹ́ni tó wá jẹ. Mi ní dárúkọ gómìnà tí mo sọ yìí. This very governor, ó declare Fúlàní as wanted lẹ́kìtì. Ó ní láti jẹ́ kó yí ará ìlú pé ibikíbi tí ẹ bá ti pàdé Fúlàní tó ń da ẹran jẹ oko yín, ẹ gbé attention wọn security sí, kọ́ lọ kó wọn, kọ́ bẹ̀ sí máa arrest wọn that very time. In fact, iṣẹ́ dún lẹ́kìtì gan gidi. Eléyìí ò gbàgbàkúgbà fún Fúlàní, kò tiẹ̀ fẹ́ gbọ́ ọ̀rọ̀ Fúlàní sétí. Lóòótọ́, ó níbi tóun náà kù sí, ṣùgbọ́n ó ṣe iṣẹ́ takuntakun takun ńgbà yẹn tó nípa ọ̀rọ̀ security, nípa ọ̀rọ̀ Fúlàní yẹn, kò fi ṣeré ńgbà yẹn. Wọ́n arrest many Fúlàní ńgbà yẹn. Tó bá ti kó, tó bá ti fẹ́ lọ arrest wọn, tó bá ti rí ọ̀wọ́n gọ́gọ́gọ́gọ́ kó, wọ́n máa ń kó bàálù wọn ni as at that time. Wọ́n gbà tí ó wá kúrò ńbẹ̀, ẹni tó jẹ lẹ́yìn ẹ̀ tó wá wọlé, ẹni fi wọn, ó tún bá débi pé ẹni tún ń fún wọn nílẹ̀ lẹ́kìtì. Ìdí nìyẹn tí mo fi ń sọ lẹ́ẹ̀kan wípé nǹkan kan ti wọ́ wá láti àtẹ̀yìnwá. The same local government tá à ń sọ tí issue yìí ti ṣẹlẹ̀ báyìí lẹ́nìí, ó jẹ́ local government tó yẹ pé ohun tó ń kojú bẹ̀, ènìyàn tó ti ẹ̀mí ènìyàn tó ti sọnù pa ẹsẹ̀ Fúlàní herdsman ní Èkìtì kò ń ṣe díẹ̀ sà. Ní agbára gan, ó ní agbára. Local government tí mo mọ̀ dáadáa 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 ni tí mo lè sọ mọ́ ṣe pa ẹ̀ tó kọ̀ jẹ́ pé mi kò dárò kan wọn kankan lórí afẹ́fẹ́ ni.
Àgbọ́yé.
So àmọ́ nǹkan, this very local government, wọ́n dẹ̀ ní ọba tó pọ̀, ọba 20 something ló wà bẹ́ẹ̀ ní local government tí mo sọ. Bẹ́ẹ̀ ni sà. The same, this very local government ló ní ọba tó pọ̀ jùlọ lẹ́kìtì. Bẹ́ẹ̀ ni sà.
Ó dà, ìbéèrè kan pé ó yá, mo ń gbọ́, ẹgbọ́n sókè sà.
So this very local government, àbá àwọn ọba kan ṣe náà ń bẹ̀ tó jẹ́ pé àwọn náà ṣetán láti kojú nǹkan tó bá ń bọ̀. Gbọ̀ngbà tí a ṣiṣẹ́ dé stage kan, tí ẹ bá rántí sà, ń gbà kan sẹ́yìn sà, ẹ kó àwọn tọ́ọ̀ṣì kan fún wa láti pé ká lọ pín fún àwọn ọlọ́dẹ wọn.
Ọ̀rọ̀ àgbà, bẹ́ẹ̀ ni mo rántí.
Same local government yẹn ni sà, tí a lọ pín fún wọn tí a ṣẹlẹ̀ sí. A ṣe iṣẹ́ débì kan, a rí wípé ìjọba ò fún wọn ní àyè as at that time. Kì í ṣe ìjọba tó wà bẹ́ẹ̀ báyìí o.
Láti perform.
Àṣà àtijọba àná, wọn ò fún wọn ní àyè, wọn ò fún àwọn ọba yẹn ní àyè A mọ nǹkan tó fi a mọ nǹkan tó fi ojú ọba míì rí nígbà yẹn.
Láti jẹ́ kó perform.
Bẹ́ẹ̀ ni sà.
A dúpẹ́ fọ́lọ́run.
Ó dà pé ẹ fẹ́ fi ìbéèrè kan síwájú sà.
Ìbéèrè kan tí mo kàn sì fẹ́ bí òun náà ni pé ìbéèrè kan tó kù tí mo fẹ́ bí òun náà ni pé bí nǹkan ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, kí la tún lè sọ fáwọn èèyàn wa tó fi dè fi gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation?
Ẹ ṣé gan ni sà. Gẹ́gẹ́ bí ọgbọ́n orí tèmi bó ṣe mọ, a ní dákẹ́ náà ni. Lóòótọ́, kò sí bí a ṣe tún fẹ́ sọ ju eléyìí tí olóyè ti sọ àti eléyìí tẹ̀yin gan pàápàá tẹ̀ ti ń sọ látòyọ ọjọ́ yìí. Kò sí bá a ṣe fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a máa sọ náà ni so that àwọn ìran tó ń bọ̀ wọ́n á lè máa sọ wípé lágbájá sọ báyìí, lágbájá sọ báyìí gbà yẹn.
Ṣèbí ìtàn Awúrúdu àti àwọn kan lánàá, ṣèbí wọ́n sọ báyìí. Gbogbo tí Awólọ́wọ̀ ṣe, ṣèbí wọ́n sọ. Eléyìí tí Abíọ́lá náà dẹ̀ ṣe tó ń wà pòkè lọ́jọ́ kìíní àná, ṣèbí à ń sọ báyìí. À á kọ̀ntínú láti máa tó náà ni. Tó bá wù wọ́n kó gbọ́, tó bá wù wọ́n kó má gbọ́. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí èmi á máa bẹ̀ ni wípé ẹ má jẹ́ kí ìran wa kán fi ìran wa kán fi pa ìtàn burúkú. Ẹ jẹ́ ká dìde sí ohun tó wà lẹ́yìn. Ohun tó rọrùn ní láti kojú. Ṣùgbọ́n ǹjẹ́ àwa gangan gangan fúnra wa, ǹjẹ́ a ṣetán láti kojú ẹ̀?
Ẹ ṣé gan ni.
Ìbéèrè tí a fúnra wa nìyẹn.
Ẹ ṣé gan ni. Correspondent wa lẹ gbọ́ láti ìlú Èkìtì tí wọ́n bá wa sọ̀rọ̀ tán. Mo kí bàbá wa Àkàlàmàgbò TV, ẹ̀ka lẹ́sà. Mo kí bàbá wa Kẹ́hìndé Òsẹ́nì. Ẹ̀yin tẹ́ bá wà lórí software, ẹ máa rí picture kan náà àwọn ọba tí à ń sọ̀rọ̀ yìí ní orí channel wa. Mo kí bàbá wa Akíndé Tóbi. Mo kí ìyá wa Mọ̀rẹ́níkejì Bello. Mo kí bàbá wa Akínládé. Gbogbo wa náà láti gbọ́ ohun tí correspondent wa fi bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Easy nílùú Miami ká tó wá bá Bishop sọ̀rọ̀ bíi méjì mẹ́ta. À ní pẹ́ lórí ètò tálẹ́ yìí. Mobile studio là ń lò, ó yẹ kó ti yé yín. Ariwo tí olóyè Ìgbòho ń pa láti bí ọdún 3 pé wọ́n ti wọlé sí wa lára. Ẹ jẹ́ á gbọ́n tí Easy fẹ́ bá wa sọ. Ẹ gbóhùn sókè, alàgbà.
Koiki Media, media, gbogbo media, ẹ káàsán ẹ̀yin ọmọ Yorùbá, ẹni àǹgù tẹ́ bá wà. Easy Dollar straight up from Miami, Azeez lórúkọ tọ̀dọ̀ mi, ọmọ Yorùbá ni mí o. Situation tó tún ṣẹlẹ̀ ní Èkìtì ń sìn ìkẹta sí bí o bọ̀dì kọ́tẹ́ máa sọ, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ti gbógun wọlé o. Kò ń ṣe dandan ní pé kọjú náà síbi kan ọ̀ kọ́ rí pé òkè sùúrùtù ti bẹ̀rẹ̀ bì kan. Kò ń ṣe gbogbo nǹkan ní ogun o. Ogun eléyìí, ogun pé òkè ẹ lọ pa àwọn ọba wọn, tọba ti jáde, tọba tún jáde náà, ẹ tún bá pa wọn lọ. Ọba orí ọba ló ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin pípù yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má dúró o, ẹ má sùn para o. Ogun ti gbé o. Kò sẹ́ tó pò kò sẹ́ tó pè fún ogun o bọ̀. Àwọn ti gbógun ọba ń sìn o. Wọ́n gbógun ọba ní ilẹ̀ wa ń sìn. Àwọn ọmọ Yorùbá ẹ̀dẹ̀ tún sùn. Eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Ẹ lè dúró dé Ìgbòho. Ìgbòho ṣàmọ́ aládìkún, èèyàn tọ̀dọ̀ mi ò ní kún kékeré. Ẹni tó bá ní ó máa kú, òun ló máa kọ́kọ́ pẹ́n. Kò bá jọmọdé, kò bá jágbà, òun ló máa kọ́kọ́ kú dànù. Ìgbòho ṣà, ìwọ ṣà farabalẹ̀, a máa gbéyà sínú kọ̀tù lágbára Ọlọ́run, lágbára Lédùmarè, a máa sì yá. Kò sí nǹkan tó máa dín yẹn dúró. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, Easy Dollar ló sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má fi gbogbo ara sùn o. Ẹ nọba mọ́ nílẹ̀ Yorùbá, kò sí ọba kankan mọ́ tó lè dìbò. Ẹ̀yin gangan, ẹ̀yin tó jọba lé lórí gangan lẹ́ máa bọ́ síta sí. Ẹ máa ní àwọn o, àwọn ọba yóò lè jà fún yín mọ́ o. Wọ́n ti wà ní payroll. Ẹ gbà bẹ́ẹ̀, àwọn ọba ti wà lórí payroll. Wọn ò lógún kankan lọ́wọ́ mọ́. Ọba ló jẹ́ kó máa pàṣẹ, gómìnà ló ń pàṣẹ fọ́ba. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run o, jọ ẹ má yẹ kó máa fi pa kó máa pa with style o. Wọ́n tún pa àwọn ọba sí nílùú Yorùbá, nílẹ̀ Yorùbá. Ń bó nìyẹn ti ń ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jí, ẹ jí, ẹ̀yin gómìnà, ẹ jẹ́ aṣọwọ́ papọ̀. Ẹ̀kọ́ tí kò sọ nìyẹn, ẹ jẹ́ aṣọwọ́ papọ̀. Ìgbò nǹkan tí Ìgbòho yẹn, Ìgbòho ti Ìgbòho wà all right. Ẹ jọ̀ọ́, kò Ìgbòho fẹ́ kọ́ máa pa á lọ́nà ló ṣe pariwo síta. Ẹ̀yin pípò yìí, ẹ̀jẹ̀ tún rí sí, wọ́n tún máa ka ọmọ lẹ́sìn, wọ́n tún máa pa àwọn ọba. Àwọn ọba mélòó la ní nílẹ̀ Yorùbá ń sìn ní? Tẹ́tẹ́ bá pa méjì sí ẹ̀ nẹ́sùn ọ̀nà tó bá pa méjì ẹ̀, mélòó ló máa kù? Ta ló máa jọba lé wa lórí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jí, ẹ jí, ẹ má dúró de anybody. Ah, ó jẹ́ kẹ́tì wà lórí títí sí kẹ́tì máa sun àsun everything, kẹ́ dáná sórí títí everything right now, because kò jẹ́ kó máa happen. You have to defend yourself. Nobody will defend you right now. Ẹ gbà bẹ́ẹ̀ o. Àbúrò mi ti ń pariwo, Koiki Media, gbogbo àwọn media, àwọn bàbá lù, gbogbo bàbá Èkìtì, gbogbo wọn pariwo náà. Ẹ jọ, àwọn náà ti rí ni.
Dìde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jọ̀ọ́. That's my advice to all my Yoruba people, and I love you all, and may God bless all my Yoruba people on the line. Thank you, Mr. Koiki. God bless you, sir.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Easy. Ẹ má bínú pé ẹ̀yin tá ẹ fẹ́ pé ẹ máa ṣe sùúrù pẹ̀lú mi gan ni, torí pé I am not in the full mode studio. Ẹ ṣe sùúrù pẹ̀lú wa. Ẹ dẹ̀ mọ̀ pé as usual, there's a lot of things that we need to talk about, but again, ìyẹn la ṣe ní ẹ fún wa ní resources tá a máa fi ṣiṣẹ́. Iṣẹ́ media, it can be done from the home, but also it has its own side as well. So let us understand that. Torí pé it is 10 o'clock, it's 10:30 for our media, ilẹ̀ ò tí ṣú, but when you're operating from home, it's a complete different thing entirely. So I'm not gonna take any call for now. Ẹ ṣe sùúrù, mo ń bọ̀, mo ti dé. Ẹ jà gbélé. Má bínú, ẹ fún mi ní few seconds kí n fi Màláfíà mo fẹ́ play, but the sound is not coming out. Not too sure why. Ń bọ̀. So let's go back and play this.
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers.
Yes.
That's big.
Yes. Yeah. Okay. How will the government just say, "Oh, it is revenge killing," and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two.
What is the phase two?
The phase two is they will go into the urban cities.
To do what?
Going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria.
Wow. Gbogbo wa la gbọ́ ohun tí Màláfíà Obadiah tó sọ pé by 2022, kò ń ṣe 2022 ti Dúpẹ́ Onítìrí oní 419 o. We're talking about the crime against evil tí wọ́n fi ṣe fún wa. Let's play that again just to listen to it one more time. Mo ń bọ̀, mo tí ì dé. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i.
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers.
In fact, it is not only the government just say, "Oh, it is revenge killing," and so on. Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it.
No doubt about it.
Because, You see, General Abacha,
Kí ló sọ?
And people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks.
Kí ló sọ?
Okay.
Have met with some of the bandits.
Kí ló sọ?
We have met with some of their high commanders.
Àní kí ló sọ?
One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria.
Eh?
Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings,
Pé kí ni? Kí ló máa wá ṣẹlẹ̀?
they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people.
Killing prominent people.
I can tell you, this is the game plan.
Eh?
By 2022, they want to start a civil war in Nigeria.
Interesting. Prominent people. Ìbàdàn bomb blast. Prominent people. Ìyá wa Comfort, mo kí bàbá mi Kúnlé Ṣìtà, mo kẹ́yìn tẹ́tí darapọ̀ mọ́ wa. Like I said, it's a mobile studio, so sometimes there'll be, ó ti yé yín. So I'm sure everybody knows that we are family. Ó dìgbà tá a bá ní full proper studio tiwa. Ẹ jẹ́ n sáré kàntí Grandma Comfort Adélẹ́yẹ, àwọn ọmọ ìlú Èkìtì, akọ ara fẹ́ra kú ọba méjì ó ti a kì í sọ pé ọba kú nílẹ̀ Yorùbá, a ní ọba wàjà. Ọba méjì ti wàjà nílẹ̀ Yorùbá lénìí ní 29th of January ọdún 2024, níbi tí a ti ń pariwo lójoojúmọ́. Àwọn bòròró ló pa wọ́n o, kò ń ṣàwọn ọmọ Ìgbò ló pa wọ́n o. Ìyá mi ní RIP to Dr. Malafia. Ẹ jẹ́ n sáré make a correction kan torí sometimes our media náà máa ń ṣe mistake. So correction ni pé program tí mo ṣe níjẹta, mo tẹ̀ rántí pé mumsy mi lọ sí China ní 2014. Àwọn náà wá ń tún program yẹn wò. Ah, wọ́n wá pè mí pé ó ti gbàgbé pé mo lọ China ni. Ṣèbí ìwọ náà ni mo torí ẹ̀ lọ nígbà tí a ní computer shop. Ọwọ́ láwọn order kan tá a fẹ́ ṣe, àwọn chargers àtàwọn other stuff as a computer engineer. Mo ní mo tẹ̀ rántí mọ́ rárá nígbà tí mo sọ pé mumsy mi ti lọ sí 23 countries, but wọ́n ti dé China. Mo correct ọ̀rọ̀ yẹn. Mumsy mi lọ sí China ní 2014. Àwọn àtọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ wọn yẹn náà dẹ̀ ṣì wà ní London. Kódà nígbà tó lọ, mumsy mi jẹ́ kó yé mi pé òjò, ẹ mọ̀ pé òjò máa ń pọ̀ gan ní China. Wọ́n ní òjò yẹn dà wúúú, but within tójò yẹn dá báyìí, gbogbo drainage system yẹn ó suck omi yẹn wá sísàlẹ̀. That is the power of technology, the power of, mo ń bọ̀, ẹ̀gbọ́n mi Sunday Adébánjọ máa ká nǹkan tẹ́kọ̀, the power of development. So lẹ́ẹ̀kan sí, there is a correction. Metro náà máa ń ṣe mistake yẹn, kò sí media tó lè ṣe mistake. So mo kí bàbá wa Ìdòwú ẹni afẹ́. So my mom has been to China in 2014. Ẹ jẹ́ n sọ tí Grandma Comfort Adélẹ́yẹ sọ. Wọ́n ní, "Ah, Elédùmarè o, Kóìkì, ah, ọba yẹn is just 2 miles to my village. The other ọba is from Ìkọ́lé local government. Even Elesu is an in-law." Hey, wàhálà má ti wọlé Yorùbá báyìí o. Ẹ pọ̀n bàbá mi, ah, orúkọ yìí lágbára díẹ̀ o. Ẹni bàbá wa Kóìkì, akọni ọmọ Oòduà, history will never forget you from the beginning till now. May our ancestors be pleased with you. Ẹ ṣé gan ni. Ah, mo tẹ̀ mọ́ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ lálẹ́ yìí. Ẹ mọ̀ pé ńgbà míì àwọn news in Nigeria ó ti use máa wà náà, but kò sí bá ṣe lè gbọ́ tó náà. Ara ta ló fẹ́ kí ọba ilẹ̀ Yorùbá kú? Kò sí. So ẹ̀yin ará Èkìtì, àwa ọmọ Yorùbá, àkó ara fẹ́ra kù. Bàbá mi T Majek, mo kí yín. Wọ́n ní, "How many times are you going to keep yelling and appealing? Don't you see that Yoruba have lost their warrior like mentality? Christianity and Islam has castrated them." Ah, báwo tẹ̀ ní terrorist wọlé tó pa ọba? Ah, ṣé àwọn ọba ò ní àjẹsára mọ́ ni?
Ẹ má yẹ kí èmi tún lọ síbẹ̀ yẹn. Mo kí bàbá mi Adébísí Bòbóyè. Dizzy Man 123, wọ́n ní ó yẹ kí wọ́n ró àwọn ọba wa ní agbára. Mo kí ìyá wa Mọ́rẹ́níkejì. Àkàlàmàgò sọ pé Koiki is number one media, no doubt about it. Kò ní bàjẹ́ fún ẹ. Mo kí gbogbo àwọn world media. Ah, kí la ti fẹ́ sọ̀rọ̀ sí lálẹ́ báyìí? Kí la fẹ́ ṣe ọ̀rọ̀ yìí sí lálẹ́ yìí? Má ṣe o. Ṣé pé wọ́n lè wọlé pa àwọn ọba wa bẹ́ẹ̀ yẹn? Ìgbésẹ̀ wo la máa wá gbé lórí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí? Ṣe báwa la ní security nísìn? Kí ló dé tí security wa fail wa? Wọ́n náà àwa la ní Inspector General of Police, àwa la ní military. Jagaban ti fún wa ní gbogbo yẹn. Kí ló dé tí Jagaban wá fail wa? Ẹni tó lè ṣàlàyé fún wa, òun náà ni Bishop. Tó bá tó time tí mo fẹ́ disconnect wọn, màá jẹ́ kó mọ̀. But màá fún wọn láàyè kọ́kọ́ fi bá wa sọ̀rọ̀ briefly kó tó di pé ẹ̀yin tó kù àfẹ́yìn náà láàyè. Torí pé mo ò ní charge gbogbo àwọn phones yẹn, so mo monitor àwọn battery cell ẹ̀. Ó sì wà enough láti last wa fún another 40 minutes. Tó ọbẹ̀ Elédùmarè kò ní fi wá sílẹ̀. Please give chance for rest o, and rest dáadáa. Kódà mọ̀mísí mi gan máa ń ṣọ́ra láti fi pè mí torí pé time tó bá fi pé ó lè jẹ́ time yẹn ni mò ń sùn. Ẹ bá máa play orin lọ́wọ́ ọ̀sán, kò sí time tí mo lè sùn láyé yìí. Lọ́sàn-án gangan báyìí tí bá dijú báyìí mo ti sùn lọ. But máa ń sọ fún ìyàwó mi pé soldier no dey sleep. Bishop Adesina, mo mọ bí ta ti fẹ́ bá wa mú ní alẹ́ yìí. Ẹ̀yin náà ni analyst wa tí a lè kọ́kọ́ pè. Ẹ̀yin náà ni ẹ wà nílé tí ẹ̀ ń rí nǹkan tó ń lọ. Àìtẹ́ tí sọ̀rọ̀ owó lálẹ́ yìí, ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá. Wọ́n máa pa ọba méjì. Ẹ̀yin náà wà ní àdúgbò tẹ mọ gbogbo ibi tí à ń dárúkọ yìí torí pé ọmọ òkè lọ́hùn lọ́yìn náà. Kí lẹ fi bá wa sọ lálẹ́, Bishop? Ẹ bá wa gbóhùn sókè kí gbogbo ọmọ Yorùbá kí a gbóhùn yín.
Oshe, Oshe Koiki, thank you very much. Number one, kẹ́ mo kàn fẹ́ buttress lórí ti China tó tiẹ̀ kọ́kọ́ sọ. Jẹ́ o mọ̀ wípé ní China wọn ò ń dúró de rainy season or ìgbà ọ̀dá àbí ìgbà òjò. They have a system programmed káàkiri ilẹ̀ wọn for humidity capture tó jẹ́ pé ó máa rọ òjò nígbà táwọn bá fẹ́ kó rọ òjò. They control rain. So wọn ò ní ìgbà òjò, wọn ò ní ìgbà ẹ̀rùn. They control rain to fall at when they want it to rain because they have humidity store machine. Ó ní north wọn tó ní snow, wọ́n máa ń kó snow yẹn wá sí ibi south wọn tí ò ní snow in humidity machine tó ti create gbogbo community káàkiri. So ìyẹn ló máa fẹ́ lọ bí refrigerator sókè wọn, and they can control it to rain when they want rain to fall. That's China. So their farm work back to back. Harvest is back to back. Irú àwa ń sìn, a máa dúró de ìgbà òjò báyìí ni a máa gbin iṣu. Nígbà ọ̀rùn à ń gbin iṣu, kò ní wù. They farm back to back because they control the rain as at when they need it. That's àwọn ẹ̀yà èèyàn nìyẹn. Kí ló ṣẹlẹ̀ sí ọ̀pọ̀? I won't say nǹkan ṣe Yorùbá. Nigeria is the one who tied Yoruba down. Because I know Yoruba have a lot of big, intelligent and very versatile in people all around the world, including us. But Nigeria ló gbé ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ẹrú, just like nǹkan tí ó wà nínú ìwé mímọ́ in the ìwé Habakkuk. Ó ní mo rí nǹkan búburú ní abẹ́ ọ̀run, something terrible under the sun. Ó ní mo rí àwọn ẹrú tí wọ́n ń gun ẹṣin, then àwọn ọmọ ọba Tí wọ́n ń fi ẹsẹ̀ rìn. The sons of Zion are held down in captivity, and the servants are riding on the horses. Something terrible under the sun. So ohun tó ń ṣẹlẹ̀ kiri ni àwọn tó ẹ wo bomb blast tó ṣẹlẹ̀ nìbàdàn, for the governor to not have the balls to come out and say, "My state is bombed. I want to investigate what happened." He came out and he was saying, nígbà tó máa sọ̀rọ̀.
Kódà nígbà tí Peter Obi Nígbà tí Peter Obi sì dọ́dọ̀ ẹ̀ lénìí, ẹ̀mí ẹ̀ náà ló sì ń sọ.
ó ń pẹ́pẹ́.
Tí ó máa pé ọ̀sẹ̀ 2 Ó máa pé ọ̀sẹ̀ 2 lọ́la, àìtí rí ojú èèyàn kan pé wọ́n arrest.
Kí ló ń bẹ̀rù? Arrest. Ó dẹ̀ pinpoint wípé àwọn kan ní illegal mining. Tó bá tẹ̀ wá pinpoint pé illegal mining náà, kí ni ojúṣe as a governor? Àwọn Fúlàní tó kọ lẹ́tà wípé àwọn ń wo èsì tó máa nǹkan tó máa ṣe lórí bọ́ǹbù tó ṣẹlẹ̀ ní state yẹn. Wọ́n sọ fún ẹ lójúkorojú pé àwọn làwọn ṣe é, ìwọ tó ń cover up. Ha. Yeah, we are not surprised o, we are not surprised. Kò ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ níná, a ò ní sin pẹ̀lú òkú ẹ̀. Fúlàní ò lè gbalẹ̀ Yorùbá láyé fábàdà.
Bishop, ṣé gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí, ṣé à ń exaggerate ẹ̀ ni?
Kàkà I'm telling
Because mo fẹ́ kan tí bàbá Awólọ́wọ̀ sọ níbí báyìí lára àwọn quote wọn pé Nigeria is not a nation, it is a mere geographical expression.
Exaggerate kẹ̀. Geographical expression.
There are no Nigerians in the same sense as there are any English, Welsh or French. The word Nigerian, Nigerian, mo pè lẹ́ẹ̀mẹ́ta, Nigerian is a mere a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria and those who do not.
Yes, to distinguish.
Bishop, ẹ bá gbóhùn sókè, à ń gbádùn yín.
So ogun tó ti wà ńlẹ̀ ti pẹ́ ni, but nǹkan tó língà wàhálà yìí sórí ọmọ Yorùbá di èní, òun ni àwọn leader wọn tá a fi ṣolórí dédé wọ̀nyí. Kì í ṣe pé àwa tiẹ̀ la fi wọ́n ṣolórí, àwọn tó fi ra wọn ṣolórí dédé wọn, ohun tó máa jẹ ni wọ́n wá. They are not interested in the land. Ohun táwọn máa jẹ náà wá. So they sold out their people, their land to the hand of the enemy. Àwọn yẹn wọ́n ń rò wípé compatriot ni wọ́n bọ̀, wọ́n mọ̀ pé ọ̀tá ni wọ́n. Mọ̀ pé Bíbélì náà sọ wípé ará ilé ẹni ni ọ̀tá ẹni. Bí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Bó ṣe wà nù Báìbù náà ló wà nù Yorùbá bẹ́ẹ̀, wípé ará ilé ẹni. So àwọn yẹn ní agenda, wọ́n dẹ̀ tie down gbogbo àwọn tó fira wọn ṣe lórí wọn yẹn. Wọ́n fowó tie wọn down, wọ́n fi ipò tie wọn down, wọ́n fi àwọn míì, wọ́n fi covenant torí àwọn agbára káàkiri, wọ́n fi tie wọn down. I mean, look at what if I am, tèmi bá jẹ́, I'm not saying state governor, tí n bá jẹ́ local government, Ọ̀wọ̀ níbi tí wọ́n ti pa àwọn èèyàn nínú church nígbà yẹn, èmi mọ nǹkan tèmi máa ṣe as local government tó jẹ́ territory mi ní nǹkan yẹn ti ṣẹlẹ̀. I know what I will do. Tó bá máa dìjà láàrin èmi àti governor, á dìjà, á jà kí gbogbo ayé mọ̀. I know what, as a local government chairman, mo mọ ohun tèmi máa ṣe. Ẹ wo gbogbo ọmọ ṣe ń para dáradára kiri. Ẹ wo wọn tí ẹ gbóhùn wọn tí ẹ lè ní wọn tó wá ń jà lórí owó. Tinubu lọ́bẹ̀ ó fún wọn lówó, wọ́n tún bẹ̀rẹ̀ sí í jà lórí owó. Àwọn tó ń ní kán fowó treat gangan, wọ́n lọ interview wọn, èmi lóhùn òrí kankan. Ṣọ́ṣẹ́ pé owó fáwọn ọmọ Yorùbá ni àwọn wọ̀nyí. They are barely, they are money mongers. Eh? Àtọ́ba àti èmi ò, let me tell you the truth o. Nígbà tá à ń analyse nígbà yẹn, mo sọ wípé number one, àwọn ọba yẹn, ẹ rí i pé guy correspondent tó sọ̀rọ̀ látèkìtì ẹ̀, ó sọ wípé nígbà yẹn àwọn ọba yẹn ló lọ ń report kọ́ máa gbé wọn. Mo sọ wípé àwọn ọba yẹn, they are one of the problem, nǹkan àwọn náà ń lò. So nígbà tó dẹ̀ jẹ́ pé àwọn náà wá ń face náà ń get rid yìí, Ọmọ Yorùbá ò gbọ́dọ̀ pariwo. Ẹ jẹ́ kí Ọlọ́run ṣe ohun tó fẹ́ ṣe. Ẹ jẹ́ á dákẹ́ ká máa wòran. Ẹ jẹ́ kí Ọlọ́run ṣe ohun tó fẹ́ ṣe. Ṣe rí, ó máa tó àkókò tó bá ti lé gbogbo àwọn ọmọ àlè yẹn kúrò tán, àwọn politician náà máa sá lọ. Gbogbo wọn pátápátá, wọn á lé wọn. Ẹdígbọ́n ní prominent, wọn á lé gbogbo wọn kúrò. Tó bá di àkókò náà, ṣe rí Ìgbòho, tí Ìgbòho bá wọlé Yorùbá, Fúlàní fúnra wọn máa sá lọ. Wọ́n ti parí iṣẹ́, máa sá lọ. So kò ó ń ta wá lára ni wípé wọ́n pọ̀ ọba tí ò mọ̀ ẹ́ rí, ọba tí ò kí ẹ̀ nípa ẹ̀, ọba tó ń lọ sọ fún wípé ibi ń bọ̀, àwọn ajogun ti wọlé, wọ́n ṣe ọba tún ní kán lọ mú ẹ, kán mú ẹ dá, kán mú eléyìí dànù, ó fẹ́ dá wàhálà lẹ̀. Ọba gan, àwọn ọba tó tún lọ ta ilẹ̀ fún àwọn ọ̀tá wípé ẹ máa wọ bí kẹ́ máa dáko. So nǹkan tèmi fẹ́ sọ pé àwọn alálẹ̀ gangan ló ń bínú sí àwọn ọba wọ̀nyí, torí kò ṣẹlẹ̀ rí ní ilẹ̀ Yorùbá, irú ọba tó rí kó yọ yẹn, tó escape yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Tó bá dé, tó bá kò ní sùn ààfin lálẹ́ yìí, mo mọ̀ kò ní sùn lé. Tó ibikíbi tó bá wà lálẹ́ yìí, tó bá dárúkọ Sunday Ìgbòho létí ẹ̀, àbáwọn tó ń pariwo Yorùbá nation, afẹ́ ilẹ̀ wa, we don't want Fúlàní, ẹ̀mí ẹ̀ máa máa ṣàdúrà fún wọn ni wípé ohun tá a fẹ́ gan nìyẹn, kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n tí nǹkan yẹn ò bá ṣe é, tí ò ṣojú ẹ̀, tọ́lọ́run ò kó yọ, tó rí pọ́n wọ́n pa àwọn ẹlẹgbẹ́ méjì lójú wọn, wòkú wọn wọnú igbó, ọpẹ́lọpẹ́ àjẹsára ló hẹ̀pù òun. Ẹ bá máa pariwo gbogbo ìtẹ́ ń pa ẹ̀ dọ̀la, benefit táwọn ń rí nínú kinní wọ̀nyí lọ́ máa máa wò wọ́n lè fẹ́ fọ́kòkò ọbẹ̀ wọn. Àwọn ọmọkọ́mọ wọ̀nyí wọ́n fẹ́ dà lúrú ẹ lọ mú wọn ẹ lọ. Ṣùgbọ́n nísìnyí sún nísìnyí, ó ti mọ scores báyìí, ó ti mọ scores.
Tí mo
Tírú yẹn bá bọ́ sórí tẹlifíṣàn lọ́la, á defend Yorùbá nation. Nígbà tí mo wá sí Ìbàdàn the other time tí mo wá bá chief sọ̀rọ̀, ó náà kan tí mo bá chief sọ privately nínú parlour. And I thank God kò sí media mbẹ. I don't do my thing publicly. Nígbà tí mo wá ṣe show, nígbà tá a fẹ́ ṣe show, a bọ́ sórí media. Èyí tá a fẹ́ kó jẹ́ show, as we are business, we discuss it. Mo ṣàlàyé gbogbo tó máa ṣẹlẹ̀ fún wọn, nǹkan tí mo rí, including èyí tó relate mọ́ ọmọ Air Force tán pa ẹ̀. Mo ṣàlàyé fún wọn pé tó bá ti tó di, a máa gba Yorùbá nation. Ogun máa wà. Gbígba Yorùbá nation ọ̀tọ̀, ogun ọ̀tọ̀. Kì í ṣe wípé ogun yẹn máa wá nítorí pé a fẹ́ gba Yorùbá nation. Ogun yẹn ó ti wà now tí a wá fẹ́ divide. Even in the north, àwọn náà fẹ́ lọ. Ẹ gbọ́ statement tí Babangida sọ láìpẹ́ yìí náà, tó ń sọ̀rọ̀ pé kánjọ kan di lẹ́nu Babangida tó jẹ́ pé àwọn wọ́n Nàìjíríà ní òun àti Ọbásanjọ́ and co. Babangida is the one tó ń advocate pé kẹ́kàn divide everybody to zone, regional, kan rí kìíní lẹ́nu Babangida. Nǹkan tó jẹ́ pé tẹ́lẹ̀ tí wọ́n bá lọ fún ládùúgbò ẹ̀, ó máa ní kó pa ẹ́ dànù ni. So àwọn gan ti mọ scores, àwọn gan ti mọ scores wípé kínní game tó ń play yìí, àwọn láti tẹ̀ jẹ́jẹ́, kò lè, àwọn ò lè di gbogbo aráàlú mú, gbogbo aráàlú ti dìde.
Everybody ti dìde.
Àwọn gan ti mọ̀, but the issue is that ogun ọ̀tọ̀, self determination ọ̀tọ̀.
Àgbọ́yé, Bishop.
Ogun yẹn máa wáyé. Mo rí ọ̀pọ̀lọpọ̀ sójà, àwọn míì wọ́n ń ṣọpọ̀ sójà Nàìjíríà lójú ìran, wọn kàn kún everywhere. Mo nígbà tí mo kọ́kọ́ rí ìran yẹn, mo pè é, mo sọ fún ẹ, mo lẹ́rù bà mí pé a máa sá, kí n sá kúrò Nàìjíríà, kí n kó family mi kúrò. But later the understanding start coming in. Kò sí ọ̀nà ikú kan kì í padà pa àgbà kó má bàa, kò síbi tá à ń lọ, ibi la máa wà, a lè máa ṣẹ́gun. Àwọn lè pa gbogbo àtọ̀hún tẹ̀lé, àwọn lè pa àwa. Shem Yeshua Hamashiach, wọn lè pa àwa. So that's it. Ogun yẹn ọ̀tọ̀, self determination, actualization of our nation ọ̀tọ̀.
Ẹ ṣé gan ni, Bishop.
So it will come, we will have our nation, but our effort is that to defend our territory. Nítorí pé wọ́n àwọn náà fẹ́ lọ, but they want to cause collateral damage. Yeah, àwọn they want to cause collateral damage, and ìgbésẹ̀ tó bá kọ́kọ́ ń gbé to deal with the politicians, the elite, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ìwọ tó bá fẹ́ lọ gbèjà ọba kan, tó fẹ́ lọ gbèjà olóṣèlú kan, oúnjẹ lábẹ́ ẹ̀ ní nǹkan tójú ẹ̀ bá dẹ̀ ti rí faramọ́. Ṣùgbọ́n táwọn ọmọ àlè ẹ bá ti fi ìgbé àfiwé tó bá ti kúrò tán, tó jẹ́ wá ku ará ìlú, tó jẹ́ wá ku ará ìlú, the masses belong to the Lord. Ọlọ́run ni ọkọ ìlú, òun ni ọkọ ọgbó. Ọlọ́run, the security analysis tí mo kàn mọ̀ wípé àwọn èèyàn wa nílò is to keep educating our people, citizens, how to defend their from street to street, community to community. Ẹ lọ ṣe gate, ẹ lọ ṣe gate gbogbo street, gbogbo street àti gbogbo community wa láti sọ fún wọn. We work from the wọ́n máa ń pè nǹkan ní cell. What is a cell? A cell is a micro indivisible unit of an organism. A cell. Now, ní gbogbo agbègbè kọ̀ọ̀kan, wọ́n máa ń pe ibì kan ní CDA. It's like a cell. Ó lè jẹ́ street mẹ́ta. Ó lè jẹ́ street mẹ́rin.
Ìyá wa kan náà sọ pé Irú àlá tẹ lá yẹn, àwọn náà lè confirm ẹ̀ pé àwọn náà rí something similar to that.
Ó lè jẹ́ street márùn. Like that.
Ọlájíre Joseph, "I had same dream too when we started the agitation for Yoruba nation." Àwọn náà dẹ̀ bá mi discuss ẹ̀ nígbà yẹn. Bishop, torí àsìkò ẹ yẹ, mo gbọ́ yín, ẹ gbọ́n sókè.
Yeah. So láti micro unit CDA yẹn, àwọn landlord náà meet níbẹ̀, wọ́n dẹ̀ ní chairman. So that's where we first target to give them security education. Gbogbo street yín, gbogbo landlord, ẹ padà sí street yín pátápátá, ẹ lọ build the gate. Entrance of your street must have a gate. Going out, exit of your street must have a gate. Then wọ́n ti ní structure already for at least two two or four four security. At least àwọn kan lo two, méjì lálẹ́, in the day wọ́n lo anything. Àwọn kan wọ́n lo méjì in the day, méjì in the night. That street is secured. You don't need weapon for now. You don't need heavy machine for now. That street is secured, and they can lock the gate and create awareness before when people can come out and because tí èrò bá ti jáde, àwọn àtìláàwí yìí wọ́n máa sá because wọ́n rí i pé èrò pọ̀. Wọ́n bá gbé jagamu dání, wọ́n máa sá, wọ́n máa look for a way escape ni, because kọ́tọ̀ tó pa méjì, ẹlẹ́kẹta gbà kan wọ́ wọn. So that's the many way of sensitizing, educating our people about security. Just your street, from street to street, then community to community. That's how we secure ourselves before Yoruba now, Yoruba state now come up with his
Ẹ jẹ́ kí n bi yín ní kankan
ready to secure where his land.
Ẹ jẹ́ n bi yín ní kankan torí mo àti lo 17 minutes. When it comes to our governors, I'm sure mo ti rí WhatsApp tí ó dọ́dọ̀ mi tó jẹ́ pé àwùjọ àwọn ọba ni message yẹn ti jáde, but it's not for public consumption, nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Immediately tó ṣẹlẹ̀, message lọ sínú group àwọn lọ́balọ́ba. Wọ́n dẹ̀ fáwa náà ní message yẹn wà lọ́wọ́ mi. The governors have heard about what has happened. The governors heard about what happened in Ibadan. There is another audio kan tí mo tún ṣe rí gbà. We probably analyze that video audio tomorrow. But the question tonight that many ọmọ Yorùbá máa béèrè ni pé, look, àwọn ò fẹ́ bá yín ṣe Yorùbá nation, but we are worried, we are concerned in terms of security, and they expect that governors were the chief security officer. If you are meant to give an advice to our governors tonight, because Nigeria is still existing, it hasn't break, it hasn't divide, but it has a lot of baggage of problems.
And one of those biggest problems is security. If you are given to present in 3 minutes to all the governors in Yoruba land, what will you tell them?
Okay. Number one, I will tell them first to have a uniform meeting. All the governors of western part of Nigeria to have a meeting, a uniform security meeting. And in the meeting, they should jettison political party, politics or something. They should discuss how do we secure our region and our state. So then I know that they are political agents. They will want to say the agency they will have to use is Nigerian police and all that. But if they rely on the Nigerian police, they will fail. They will fail. They should create a very indigenous and trained, skilled and indigenous security architecture from the community, from the streets, from the grassroots up to the, when you now say the police and all that. Those one from the grassroots, from the street, may not carry weapon, may not, but they will be logistics reports, camera, and all these things should be on them. They know how to do all these things, but they do it only when they want to do it for evil. Nígbà kan náà fẹ́ máa pa àwọn ọmọ Yorùbá nation àgbẹ̀, wọ́n ti ń devise àwọn kinní wọ̀nyí láti máa mú wọn. But now when it's time for security now, wọ́n ti jẹ́ tẹ wọ́n ní wọ́n wò pé kíni. So that's the advice I can give. Fúlàní ò lè gbalẹ̀ Yorùbá láéláé, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀. Kì í ṣe wípé I'm putting the àwọn gan mọ̀ wípé wọn ò lè gbà á, but they want to cause collateral damage.
Ẹ ṣé gan ni.
So that's why people have to just watch, protect where you are going and don't so àwọn onífẹ̀jẹ̀ wa ṣètùtù fún orílẹ̀-èdè ilẹ̀ wa.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Thank you very much.
That was A 22 minutes with Bishop.
Yes, sir.
This program is not going to last more than 2 hours because of the nature. Ẹ̀gbọ́n mi Sunday Adébánjọ ní Kóìkì yé máa pè wọ́n ní ọba because politicians ló fi wọ́n síbẹ̀, wọ́n kì í ṣe ọba gangan. Mo kí bàbá wa Gbénga Ọláwálé, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè. We will not want to bring calls in tonight because it will bring much more voice out and all that. I'm trying to manage the voicing, but I did promise Bishop when I go live, I will be bringing him in, but definitely we will have more time. I'm a little bit busy during the day. For now, you will not be hearing me on the Star Radio because of a project tí mo embark on, which is taking a bit of my time. But lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, we will be on Star Radio very, very soon again. But for now, you might not likely be hearing me on the Star Radio at 11 o'clock, but Archie will continue to give you all the necessary updates that we need to know when it comes to the news from Nigeria. So you will not miss anything from Archie. So ẹ make sure pé ẹ continue láti máa gbọ́ Mr. Archie ní orí Star Radio UK. But hopefully we'll be back very soon with them as when the project that I'm working on. Mo rí olórí ẹbí ẹ, ó ti jẹ gbèsè torí pé ẹni ń bọ̀ níjọ́ Friday, àti ṣe jollof rice, àti ṣe ẹ̀wà, àti dín ata. Àwa ń dúró pé ẹ máa dé, olórí ẹbí ò máa wá kẹ́. So Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. Wàlátà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ̀yin tẹ́ bá ń wà lórí software, rí i pé picture bá ti wà nínú program wa tí à ń show, because I'm streaming on one, two, three, four, five. Márùn wà lórí mobile phone, mẹ́fà wà lórí laptop. Laptop tá a fi ń ṣiṣẹ́ gangan, ó wà lọ́wọ́ engineer, ìyẹn Alienware wa. Wọ́n ti gbé lọ fún repair. Àìtí gbà padà because aláti kọ́kọ́ order charger tí wọ́n máa fi tún ṣe, because charger náà tún break láàrin méjì. So that means it takes a couple of days. We hope that we will be able to get a better machine to work with. Iṣẹ́ media, I mean, as much as we're trying to make it flexible, tá a bá jáde rárá kò dáa, tá a bá jáde it helps. Kò ní dáa kí irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí máa ṣẹlẹ̀. Kò ń ṣe dandan pé èmi ni mo láti jáde. Mo fẹ́ káwọn team mi jáde, mo pè wọ́n lálẹ́ yìí. Àwọn méjì tí mo fẹ́ yẹ kí wọ́n bá mi ṣe program yẹn lálẹ́ yìí, which I would have just stayed back and monitor, because lọ́dọ̀ tiwa àwa máa ń train àwọn èèyàn sílẹ̀, torí pé kò ń ṣe gbogbo ìgbà ni èmi máa ráyè láti ṣe program. But Yorùbá Nation ní Koiki Media team, gbogbo àwọn tó ń bẹ̀ mí ṣiṣẹ́, wọ́n mọ̀ pé Yorùbá Nation la gbé dání, but we talk about so many other things around the world. Àwọn méjèèjì ò ní ná, àdẹ̀ ní generator tààrà fún wọn. So tí bá tẹ̀ ní kọ́ go live, ṣé nínú darkness náà lọ́ ti máa go live? So ṣẹlẹ̀ rí pé that's the reason why èmi láti jáde nísìn. Lótìtọ́, I didn't even want to come out today at all, but I have to come out because I have a statement from CSI from Germany. Màá ka statement yẹn hopefully before the end of the program lórí àwọn tí wọ́n mú ní Cairo. But I'm gonna manage the little time ta ní. So 2 hours, we have just 15 minutes ló kù tá a máa fi parí program yìí. The next video tó máa jáde nísìnyí, tẹ́ máa gbọ́n wọn ohun CSI, but ẹ̀yin tẹ́ wà lórí software, ẹ máa rí fídíò yẹn. I think this video is courtesy of BBC. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó lóye sọ nínú fídíò náà. Ẹ mọ̀ ń bọ̀, ẹ má bínú, mo pause ẹ̀ 'cause kò tí mo tí release audio jáde, so I have to go and release the audio first kó jáde wá sórí speaker. Lágbára. Mo kí Bishop lẹ́ẹ̀kan sí, mo kí ìyá tó bí mi, mo kí bàbá Akíntóyè, mo kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ok, màá send ẹsẹ̀. Ó tẹ̀ tí wà lọ́wọ́ ẹni tó ń túnṣe lọ́wọ́, so kò tẹ̀ sí lọ́wọ́ mi báyìí. Ó ti wá gbé láti over a week plus nísìn. Let's listen to CSI. So ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí software, my mic will be mute and I will release it back after tá a bá ti gbọ́ audio CSI yẹn tán. Let's go like this.
Mi sí ìjọba, mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí, ṣùgbọ́n ohun tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. Bí ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí, tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó lóye ìjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn, bí ọ̀sẹ̀ bíi 2 sìn, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìní ọdún, ó lọ ṣiṣẹ́, ó wá dé, ó kówó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní Gàngàn, ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá ṣiṣẹ́.
Fúlàní wa jẹ oko ẹ̀, ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀, láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé, "Ah, ẹ wá wo ohun tí àwọn ọmọ yẹn ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi." Wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà, wọ́n dẹ̀ sápá. Àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tó pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé, ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀, 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yìí dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà bá wa, àwọn ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń sáàbò fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́. Ìdí ni tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé sógun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́dà, ẹ ti ń gbé pẹ̀lú wa, a lè fàyè gbà yín, a bá yín jà, a ṣe kẹjọ jàmbá fún yín. Ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yóò bọ́ sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan, ìkan yọ àké àgbà, ìkejì tó yọ ìbọn mi ìyẹn fi èyí ẹni bá wọnú fídíò yẹn tó ra fídíò wọn, ó yin ìbọn yẹn, ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ọbẹ̀ sì dáhùn bẹ́ẹ̀, wọ́n yin ìbọn sí mi bẹ́ẹ̀ kí n tó gbà. Ẹ̀ ń bájà wá ẹ̀yìn pípò yìí, tí n bá bájà wá ẹ̀yìn dúró. Ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjí gbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ̀lé wọn lóko mọ́ yìí o. Pẹ́ẹ́tà lè forí lẹ̀ bàbá wa lẹ̀. Ọ̀rọ̀ náà ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ìjà. Àwọn kan pé wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí, kí ló kàn wá, kí ló kàn mí kan mùsùlùmí, kí ló kàn mí kan kírísítẹ̀, kí ló kàn mí kan gbogbo táwọn ń fà yìí? Èmi ò nídìí kankan, àlàáfíà Yorùbá ni mò ń wá, mi ò fẹ́ kankan bẹ́ẹ̀. Wọ́n dúnkòokò tọ́pọ̀, wọ́n dúnkòokò ntọ́lọ́hún táwọn tí ń dúnkòokò náà mọ̀ pé àwọn ń dúnkòokò mọ́ mi. Ṣùgbọ́n ohun tí ẹ jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé kí ló kàn wá, kí ló kàn mí kan mùsùlùmí, tí ẹ máa ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀, tó bá kú síbẹ̀, kò sí nǹkan kan. Torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni. Wọ́n dúnkòokò àti bí ìjẹrin tọ́rọ̀ ti ṣẹlẹ̀ sí ni wọ́n ti ń pè mí, àwọn fẹ́ bá wọ́n máa arrest mi, wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé. Ẹ̀rù kankan ò sì bà mí. Gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá, ẹnu wọn dùn, wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó, àwọn òfin Fúlàní ẹ̀ bàbá wọn pípa pípa ti tó, àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí. Tí fídíò sì wà, àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó, àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tó ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn, àwọn náà làwọn sì jọba lórí. Ó ti tó bẹ́ẹ̀, kò sí àgbààgbà Yorùbá sínú rẹ̀ ò dùn sí pé kò sínú àgbà, ẹ̀rù ń bà wọ́n náà ni, ẹ̀rù ń bà wọ́n bàbá wa ni. Inú tí wọ́n náà dùn bí wọ́n ṣe ń pa wá, bí wọ́n ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ inú wọn ò dùn. Ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bà wọ́n yọ wọ́n nípò bí tí wọ́n wà. Sẹ́wọ̀n pé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gbé, aráàlú gẹ̀gẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n, tẹ́lẹ̀ kankan sọ̀rọ̀ ńgbẹ́ ya, wọ́n lọ jí ọmọ ọba gẹ́gẹ́gẹ́gẹ́ gbé, ọmọ ọba tí ń bẹ lórí gẹ́gẹ́ lọ́wọ́lọ́wọ́, wọ́n jí ọmọ bàbá gẹ́gẹ́ gbé fúnra ẹ̀ tó kókó díẹ̀ bí, wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní. Torí pé ńgbà ọba yá, ayé ti gba àwọn Fúlàní ìdí pé wọ́n wá gbé ọba fúnra ẹ̀ nínú ààfin, wọ́n ní kó lọ mú kí gbogbo aráàlú lọ dáwọ́ jọ. Àwa Yorùbá sì sùn, a sì dákẹ́, a sì sọ̀rọ̀, àwọn bàbá wa dẹ̀ dákẹ́.
Ah, kọba Elédùmarè kó má bá wa dúró ti bàbá wa, ẹni ọlọ́lá wa, ẹni tí gbogbo aráàlú ń fẹ́, bàbá wa olóyè Dr. Sunday Igboho. Mo kí, ẹ jẹ́ sáré kí àwọn tí ó wà lórí Facebook tí mo ti kí. Bàbá mi Abọ́ládé Nurudeen Narido, wọ́n ní, "White Lion, more blessings, brother. Last last, last last, na everybody go chop breakfast ṣayo. They will all learn in the hard way." Ẹ ṣé gan ni. Dádì mi Ọ̀túnba Bóyè, mo kí yín sà. Wọ́n ní, "Which way in the contraction country Nigeria?" Question mark méjì ló fi sí lẹ́yìn. Yorùbá lè ṣe, Yorùbá ṣe asùn ní. Wọ́n tún fi question mark mẹ́ta dì yẹn, wọ́n ní ṣe asùn ní. Mo kí Ọlọ́run Dáre GA, wọ́n ní great. Mo kí Ṣeun Ìyàn Olúwọlé Olúwa. Mo kí bàbá wa Oyèlábí Amusa.
Mo kí ẹ̀yin tí ẹ̀ ń bẹ lórí àwọn tí Àlùkà àti brother mi Ìmọ́lẹ̀ Yorùbá, à ń lo platform wọn náà láti stream lọ síbẹ̀. Mo kí yín. Àbáyọ̀mí Tees, wọ́n ní Fúlàní àtàwùsá ti pọ̀ gan lẹ́kọ̀ọ́ báyìí o. Hey, wọ́n náà ti pọ̀ gan lẹ́kọ̀ọ́. Mo kí bàbá wa Ọláyínká Àdùkẹ́, mo kí sister mi Ọlájíire, mo kí gbogbo ẹ̀yin ará ìlú Èkìtì, akọ ara fẹ́ra kù. Tẹ́ ẹ̀ báyìí tí gbọ́, ọba méjì ti wọlẹ̀. A kì í sọ pé ọba kú nílẹ̀ Yorùbá, a ní ọba wọlẹ̀ ni. Ọba méjì ti wọlẹ̀ báyìí táwọn bòròró ti bá wa pa. Igun Ọláìyá, Bàbá White Lion, ẹ kú ètò. God bless brother, God bless Yorùbá nation for life. Bàbá mi Muyideen Babatunde, wọ́n ní, "Please, White Lion, repost the video again for them to see." Fídíò wo lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀? Bàbá wa Adébáyọ̀ Àbáyọ̀mí, wọ́n ní olórí burúkú ni àwọn ẹ̀ ìgbìmọ̀ gbọ́dọ̀ tún sọ yẹn síta. Olóyè tí ní ká máa bọ́ àwọn ọba, ẹjọ́ ẹ má yẹ kí mi sọ yẹn síta, ẹ̀yà fìyẹn sílẹ̀. Wọ́n ní all the local government are very useless. Ẹ̀ kò ṣẹjọ́ wọn, local government fẹ́ ṣiṣẹ́, ó wà lọ́wọ́ ẹ. Ọba ti wàjà, a kì í sọ pé ọba kú nílẹ̀ Yorùbá. Mo kí bàbá mi, ẹ̀gbọ́n mi Akeem Ayọ̀délé, mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Bàbá wa Ìdòwú Káyọ̀dé, mo kí yín. Ta ló tún bẹ níbẹ̀ táì tí kì í? Bàbá mi Yínká Ògúndélé, wọ́n ní, "Please, Mr. Koiki, where is Omeyo?" Omeyo sì ṣe fídíò kan jáde láti ọ̀nà Ṣàgámù lénìí tí mo rí. Àlàáfíà ló wà. We need a rally now. Rally máa wáyé. Ẹjẹ́ àtẹ̀sí kọ́kọ́ yanjú ti ìyá wa tí a fẹ́ sin nínú oṣù tó kù tá a fẹ́ wọnú ẹ̀ yìí. Bàbá mi Aṣẹ́gun David Òkìkíọlá, wọ́n ní Àgbẹ̀kọ̀yà Solidarity Movement is a solution to the insecurity in the southwest with heavyweight and lightweight weapon. Kò ń ṣe pé kọ́kọ́ kúndó fún wọn láti sanitize the Yorùbá land without sparing any suspect. I totally agree. Ẹ tún sọ pé maybe when they are almost killed, our king finish, they will wake up. Ẹ má yẹ kó pa gbogbo àwọn balẹ̀ Yorùbá. Ẹ ṣé gan ni. Wọ́n dẹ̀ ní may so rest in peace. Àwọn méjì máa ní ẹ fi ẹ́ sí èèyàn kọ́lẹ̀ pé èèyàn méjì wà ló kù. Mo kí bàbá mi Àyìndé Usman, mo kí àwọn ìlànà United States of America, mo kí ìlànà Canada, mo kí gbogbo ẹni tí kò tí darapọ̀ mọ́ Yorùbá Nation. Àsìkò tẹ́ gbọ́dọ̀ darapọ̀ ní Skarsgård ní èmi ò nílé tèmi ò nídìílé tèmi, I stand with Olóyè Ìgbòho, ẹ̀gbọ́n mi Sunday Adébánjọ. Mo máa ń kí àwọn Biafra, mo kí Simon Ekpa. Kò kúkú ń ṣe àwọn non-government ló pa wá, àwọn tó pa wá tá a gbọ́, àwọn Fúlàní terrorist ni. Prophet Káyọ̀dé Ọlárìnwájú, wọn ní Kóìkì, àwa believe nínú Jésù Kristi, tí èmi náà dẹ̀ gbàgbọ́, 3-1 lèmi ṣe ń tèmi. Wọ́n ní is only Yorùbá nation can do it. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò ń sọ̀rọ̀ ẹ̀sìn. A gbé ọ̀rọ̀ ẹ̀sìn sínú tí à ń fà yìí bí àṣà lóye Ìgbòho. Ní tá à ń fà lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀rọ̀ pé wọ́n ń pa wá, òun la gbé dání. Ẹni tó bá wá fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè sọ fún wọn pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la gbé dání. Mo kí gbogbo ọmọ Yorùbá o, àtúkọ̀ ara fẹ́ra kù. Inú oṣù yìí náà la máa gbọ́ pé wọ́n bọ́ǹbù Ìbàdàn. Mo kí grandma tí ọmọ wọn gbéra láti ìlú London tó lọ fọ́lùdé, tó darí lọ sí ìlú bàbá rẹ̀ tí kò padà wá. Tàbá ti gbọ́gbà tí òkú yẹn bá ti dé London padà, nígbà tá bá fi ṣe burial, àfi tó gbogbo wa létí. Kọ́lọ́n bá mi dúró ti grandma, kọ́lọ́n bá wà pẹ̀lú yín, kó má ṣe yín ní ẹ̀yin nìkan. A ṣì wà lórí matter náà, àmọ́ àní pẹ́ mọ́ lórí matter náà torí pé bí gbogbo ń ṣe mọ̀, ó wù mí kí n tẹ̀síwájú sí i, but mo tún lè jí lọ́wọ́ lóru o. Ẹ kúkú mọ bó ṣe ń lọ, but for now, a máa mú program yìí wá sísàlẹ̀. But ká tó mú wá sísàlẹ̀, bàbá Awólọ́wọ̀ máa sọ ọ́, ó ní tásìkò bá tó, gbogbo wa la máa ṣe kí ni, la máa dìde. Mo kí ẹ̀yin tí ẹ wà lórí Instagram, ìyá wa Ramatu, mo kí yín. Gbogbo ẹni tẹ́ ń bẹ nílùú Nàìjíríà, ọ̀rọ̀ má ti ń lọ báyìí. Mọ́mísí mi pè mí, wọ́n ní owó ti di 1,815. Ah, èmi ò tẹ̀ lówó tí mo fẹ́ send sí Nàìjíríà. Gbogbo ẹni tẹ́ ń pè mí pé Kóìkì, ẹ fún mi lówó, ẹ fún mi lówó, ẹnu gbẹ. Èmi gan ẹnu gbẹ lọ́dọ̀ tèmi náà. Ọlọ́run jẹ́ kẹ́nu gbẹ lọ́dọ̀ gbogbo wa. Mo kí gbogbo àwọn media látòrí lórí wa, Dr. Zabi. Mo wo program wọn kan tó ṣe ní ìjọ Sunday, ibi tí mo ti ń iron ní school uniform àwọn ọmọ yẹn. Mo gbádùn program yẹn. Ẹ má jẹ́ ká máa rò pé tá a bá ń ṣe program, kò sí bí a ṣe ní sọ̀rọ̀ ẹ̀sìn, torí pé ẹ̀sìn ó ń delay so many things, but ó tún níṣẹ́ tó máa ṣe. Èmi á dẹ̀ máa sọ lórí platform tiwa pé Gbogbo ẹni tó bá ń pè, ẹ má máa ní ọba ìgbé Jésù àtànábì wá, kò sẹ́ni tó lè fix Nàìjíríà. Àfigbọ́n yẹn lọ́dọ̀ tiwa. There are so many other things we can use for such. Mo kí Amakulex. Gbogbo ẹni tó bá ní àwọn fẹ́ náwó sí wa, ó wà very straightforward. Ẹ ṣáà kàn sọ bí tí ẹ wà. Bẹ́ẹ̀ bá wà l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ ṣe lè send ẹ̀ wá. Àwọn ìyá kan á ní Koiki, mo ò fẹ́ send ẹ̀ sí náírà. Ó ní ìdòwò ní UK, ó máa ní ìdòwò. UK yẹn gangan ni kò jẹ́ ń send ẹ̀ sí. A ní Cash App nígbà kan, bí a wọ́n report ẹ̀ ni, bí a wọ́n àṣàmọ̀ kò ṣáà ṣiṣẹ́, a dẹ̀ ti pátì. But tẹ bá sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ send owó, easy. Ẹ̀gbọ́n mi ní Koiki, ẹni bá fẹ́ fún ẹ lówó l'Amẹ́ríkà, torí èèyàn kan tó ń jẹ́ ká rí gbà látọ̀dọ̀ tiẹ̀, ó ti báyọ̀ onítìrí lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ wá tẹ̀lé ìyá yẹn, mo sọ fún yín pé ẹ padà wá, torí pé ìyá yẹn ò ní kankan tó lè gbé dání. Àwọ̀ ní time, mo ń bá wife mi sọ̀rọ̀, mo ń sọ fún nígbà táwa ń sọ̀rọ̀, mo ní Davido ló wá kọrin ní London nísìn. Wọ́n rí pé ọmọ Yorùbá tí ó ní Yorùbá country ni. Davido is still representing Nigeria. So dà pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ti gba country, orí yín gbálẹ̀, ẹ̀ ń fara wé fake media àwọn tó wà ní Turkey, tó yẹ pé òun fúnra rẹ̀ gan kò tí ì negotiate Yorùbá country pẹ̀lú Turkey, ló máa sọ fún yín pé àwọn ti gba country. Ọ̀túnba Géèmù, kí mo kí gbogbo àwọn admin wa káàkiri gbogbo WhatsApp group pátápátá. I can confirm that àwọn kan ń ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá láàárín wa, there is no doubt. Gbogbo wa la mọ̀ Saoty Igboho ní last year, kò ṣe kò pààyàn, ọlọ́pàá wa mú nísìn, wọ́n wá ń display ojú ẹ̀ káàkiri. At the end of the day, constitutional right ẹ̀ ni pé òun ò fẹ́ Nàìjíríà mọ́, ó dẹ̀ jáde sọ́jọ́ta. Buhari náà ti ṣe rally lọ́jọ́ta náà, bẹ́ẹ̀ ni Falana ti ṣe, Tinubu ti ṣe, so kí wá ní ìyàtọ̀? Wọ́n kúkú sọ pé àpọ̀ ọlọ́pàá kọ̀ọ̀kan nígbà tá a lọ sí Ọjọ́ta rally, ọlọ́pàá gan ló tún pa brother wa. Níjọ́ Wednesday, àwọn tí Agége máa ṣe remembrance fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí ó ṣaláìsí tí a mọ̀. Ìyẹn níjọ́ Wednesday, àwọn ọ̀tá Agége, gbogbo ilẹ̀ tí máa rí flyer yẹn. Ní on the 10th, a máa ṣe launching youth website. Gbogbo ẹni tó bá wá ní nǹkan tẹ́ fi bá wa sọ lẹ́yìn aṣọ, gbogbo ẹni tẹ́ ń sọ pé Koiki, ṣé olóyè máa lọ Nàìjíríà, gbogbo wa lè máa sọ fún yín pé kó lóyè máa sọ gan pé òun lọ. Security question ni, I don't answer that. As far as I can say, olóyè is not somebody tá a máa fi ṣe analysis bí platform tiwa báyìí pé ó ń lọ Nàìjíríà, kò lọ Nàìjíríà. But gbogbo messages yín pátápátá náà ló ń dọ́dọ̀ mi ni mò ń gbọ́. Èmi àti olóyè náà, èmi àti wọ́n sọ̀rọ̀, bẹ́ẹ̀ làwọn àtìyàwó wọn, gbogbo wọn ló ń review matter yẹn. So and on that note, a máa gbé program yẹn wá sísàlẹ̀ gẹ́gẹ́ bí ìgbà tí a tún máa padà wá ní ọ̀la lágbára Elédùmarè. Mo kí gbogbo ilé o. Ilẹ̀ Yorùbá wọn nígbà mọ́ wa lọ́wọ́. Gbogbo wa, ẹ bá kọ́ sínú ẹ̀bí ọmọ Lúkà ṣe máa ń sọ, Yorùbá country, terrorist ò ní gbà mọ́ wa lọ́wọ́ o. And on that note, a very good evening. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Koiki Media, bringing the world closer to your doorstep. A tún máa pàdé lọ́la o. Ire o. Bye for now.